Girls láyé ká ní mo rí 10. Bóyá number two or tí wọ́n sọ pé number one láyé pé bóyá sọ pé fine jù mọ́ sí lọ. Kò sí obìnrin, ó mọ̀ ó wọ́n náà wò, we are flawless, no makeup, you worry.
Ah.
Ọmọ pé filter lára ń bomi. Filter ni. Tó bá rí pimples ẹlòmíì bó dàbí oko gbá ni, ó máa so báyìí wá tí lọ́dọ̀ tàtún ní wèrè wò, bọ̀bọ̀ tó fẹ́ generator yẹn nìyẹn. Bọ̀bọ̀ tó fẹ́ generator yẹn nìyẹn. Ah, tàdí. Wèrè wò ló fẹ́. Ẹ ló wo, mo ṣe fàájì, má bàa fàájì jẹ fún mi, mo ṣe fàájì lọ máa pẹ́ padà, mo ṣe fàájì ọjà ni. Ṣì dànù. Jẹ́ bàbá tèmi jẹ́.
Àti gbọ́.
Ẹ kọ́ mi. Bọ̀bọ̀ tó fẹ́ bá mi ṣe generator nìyẹn tí mo rí lọ́wọ́.
Mo fẹ́ kí generator wọn ṣiṣẹ́.
Ah, generator mi ti ṣiṣẹ́ o, má worry mọ́ jàre. Generator tán, my baby. Ah, ọmọ mi. So tó bá ti di bóyá next week, wá service ẹ̀.
Ọlámídé.
Ah.
Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí? Ta làwọn?
Ẹ tí ẹ ṣì ní sùúrù.
Okay.
Kí ló dé ta ní ta làwọn? Ṣé mi ní ta làwọn? Who's this?
Ṣé o pé?
Àbí mo sì lè wọ̀ ni?
O ò sí léwọ̀, o ò sí léwọ̀ ní sùúrù. Mo gan tó wà, ṣó jẹ́rú ni àtọkọ́. Mo ṣe ṣí lọ́wọ́ yìí. Torí so mi lè fọ aṣọ. Mo wá ní ẹni tó máa bá mi fọ aṣọ because ọ̀dọ̀ dry cleaner mi, òun náà ló ń lọ ṣe burial. So òun ló máa ń bá mi fọ àwọn aṣọ tó bá dọ̀tí.
I mean, then she should know her place now.
Ọlámídé, do you realize you are talking to me?
Orúkọ tó máa ń pè mí ní problem. You know what, baby? Wọ́n má stress ara wa lóde ṣùgbọ́n.
No better you should fix this.
Okay, you just sit, you sit down. Babe, you know what?
Sorry, àbọ̀ wá bá lọ̀rọ̀ tiẹ̀.
Calm down.
Can you take this thing to walk out of your house?
Má bínú, kí ló ṣe tó ń ṣe báyìí?
What?
Àní wọ́n náà
Mo ní pé kó sọ fún kinní kó
Hey, hey, hey!
máa lo body spray.
bọ́ síta nínú room mi.
Ta ni this thing?
Ṣé wọ́n náà fẹ́ máa bá this thing argue ni? Jókòó tiẹ̀ má dáná baby, you just sit, you sit.
Ọlámídé.
Káyé, I will sort it.
Ẹ wo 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 wo, Ọlámídé, mi fẹ́ problem.
I'm on.
Oh my God.
Tẹ̀ sọ kó máa lọ báyìí. She should leave.
Okay, I'm in charge. I will sort it. Don't worry, baby.
I'm not joking.
Má sweat, ó má stress ara rẹ, káyé máa fi bọ̀dá sí gbogbo ẹ̀ ló ń gbá ẹ̀.
Ọlámídé.
Á ní kó máa lo body spray tó bá ń bọ̀ bí.
Ọlámídé.
Káyé, ó mọ̀ kó ń gbá ní ìfẹ́ máa sọ fún ẹ tẹ́lẹ̀ má káyé tó ṣe bí kìíní ní ti rárá rẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láì wọ́n bí omi.
Ọlámídé.
À ń sọ later bọ́tà tí bọ́tà nù.
Ọlámídé. Ọlámídé.
Ah! Ah! Ayé mi tèmi bá mi. Jẹ́ sáré lọ fọwọ́ mi o.
I'm so angry with you. Ó mean pé ẹni tó ń bá ẹ fọ aṣọ tó ń wọ̀ nìyẹn.
Má bínú.
Ọlámídé, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Bínú. Mi ò bínú.
Ẹ̀yin náà lẹ dẹ̀ ṣẹ́ o. Ẹ tún wá ṣojú bí pé ẹ̀yin kọ́ lẹ ṣe nǹkan kan fún.
Èmi lèmi ṣẹ̀.
Ẹ nà.
Ẹjọ́ tó rò fún ẹ ní àbí?
Ẹ̀yin lẹ ṣe nǹkan tó sọ fún mi yẹn.
Pé mi ni mo ṣe òun àbí?
Ẹ̀yin lẹ ṣe.
Ṣé wàá bá wa parí àbí tó fẹ́ dá sí àbí tó ń ṣe yóò yé mi mọ́ o?
Ẹ dẹ̀ máa wò ó. Jọkẹ́ love yín o. Tí kò bá love yín, kò ní máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí, kó máa gbé kiní sáyé.
Kò love me.
Ó love yín ni.
Kò love me, tó bá love me. Ó mọ tó ṣẹlẹ̀ ni. Okay, take for instance. Èèyàn lọ lé boyfriend ẹ̀. Ó dẹ̀ bá obìnrin níbẹ̀. Kò mọ bóbìnrin yẹn ṣe jẹ́, kò mọ anything nípa ẹ̀, kò mọ what's going on. Ó kọ̀ wọlé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní já. Okay, jẹ́ n bi ẹ́. Tí wọ́n bá lọ lé boyfriend ẹ bó ṣe wà ẹ́, tó wá bá obìnrin nílé boyfriend ẹ, jọ kí ló máa ṣe?
Ah.
Ah, ṣé wọ́n náà máa jà ní tó lè sọ̀rọ̀?
Jáde.
Ẹ tó okay, o débì kan, o dẹ̀ báyàn. Meanwhile, táwọn sọ àwọn ìyá ọkọ ẹ ní o. Cousin mi ta close mọ́ra wa jù ní o.
Ah.
Family gan wọ́n fẹ́ lè máa rò bí àwọn kan ṣẹlẹ̀ láàárín wa ní o. Okay, ṣé mi tí mi ò tilẹ̀kùn ṣé mo gọ̀ ni? O wọlé o bóbìnrin bí, o tí ẹ béèrè, ó yẹ ká san o, ẹ ta ni o, o kò bẹ̀rẹ̀ sí ní jà, ló mú wọn mú tì, ó fẹ́ lè fọ́ lórí, gba olódò ọmọ ọ̀tá ló da gbèrè báyìí.
Ẹ̀yin náà má bínú, ẹ̀yin náà má bínú.
Àti pé mò ń bínú náà, ọ̀rọ̀ yẹn kọ́ ó wá ṣe bí illiterate. Ọmọ tó dẹ̀ bá gẹ̀dẹ̀ àwọn tó yẹ kó kúnlẹ̀, àwọn tó máa bomi sí lẹ́sẹ̀ wọlé ni. Yeah, àwọn ní tó máa ṣe welcome to the family ni.
Ẹ dẹ̀ wá wò ó. Owó tẹ bèrè ló bá yín gbé wá lọ́jọ́ yẹn. Wàláì. Ó ní láti gbówó yẹn padà nígbà tẹ́ ẹ̀ ń bínú. Lẹ́ ń bínú, ó ti dáwọ́ ẹ̀ padà. Mo dẹ̀ fẹ́ bá yín gbà. Ah. Bọ̀ bẹ́ẹ̀ owó ni.
Owó ló gbé wá mi. Lọ́jọ́ tó wá ìwọ,
Owó ni.
ó tó wá dá padà. Síbo báǹkì àbí bólú.
Ilé náà ló máa gbé lọ.
Gbogbo ẹ̀.
Ìgbà tí ó ti dìjà lọ́jọ́ yẹn, ó máa gbówó padà ni.
Má bínú, so relationship tí Ọlọ́run bá fẹ́ kó lálùbáríkà láyé, kí èèyàn yọ̀tọ̀ rẹ̀ kó nù ẹ̀. Èmi sọ pé mo bá baby mi jà.
Bẹ́ẹ̀ ń jà.
Èmi lánàá sọ pé mo bá jà. Ìfẹ́ ayé mi, ìdùnnú mi, ẹni bí ọkàn mi. Mo la ẹnu tèmi sọ pé mi ń bàjà. Tó ní o fẹ́ gbé wá o blip ajá o gbé. Kí okay now, bóyá now lérò ọkùnrin sì náà pé o fẹ́ dàrin wàrú àbí. Jẹ́ o ti bàánú ẹ̀jẹ̀ gan nìyẹn o.
Ẹ má bínú, má bàjẹ́.
O ti dàrin wàrú gan nìyẹn o. Kí n lè fẹ́ àbí? Mo ń bọ̀ náà.
Ẹ lè.
Mo ń bọ̀ náà. Mo rí bóyá wá náà bóyá kó gbẹ o wà lásán. O wà lásán. Kí ló tó wọ̀ gáhùn? O tó yẹ pé jíìn ló wọ̀ tó dẹ̀ mọ ohun tó wà lára ẹ̀.
Tó kéèyàn fi ẹlẹ̀. Ah, ọmọ pọ̀ kọ́lẹ̀ kan wà pẹ̀lú bá ń tán ṣe. My baby of life. Wọ́n á test lọ́jọ́ ìdọ̀ wá gbé gbogbo ẹ̀ parí wọn náà kó gbogbo rẹ̀ ká yọ kí ni àtọ́jú mọ́ yé baby mi ti gbóná. Yeah.
What? This thing again? Oh my God, not again, Olamide.
Gbogbo nǹkan in life, courtesy ni kéèyàn má ní courtesy ní wẹ́jù láyé. There is a door that is meant to be knocked kéèyàn tó wọlé onílé. O kò já wọlé gbà wò, o tún máa sọ̀rọ̀ ní this thing again, o tún máa bẹ̀rẹ̀ wàhálà lé ní. Wọ́n fi wàhálà ṣe ẹni.
Are you joking?
Tí wọ́n fi wàhálà jọ, baby, jókòó tẹ̀ jáde. Wọ́n fi wàhálà ṣe ẹni. Ẹ tó ayé wàhálà ló wà ní.
What's the meaning of
What's the meaning of what? O já wọlé, o kanlẹ̀kùn, o débi, o ṣe ní. But baby, sit down, don't worry.
Oh my God, oh my God, oh my God.
Jókòó máa wò tiẹ̀.
Wait, what? Kí ni nonsense?
Dáadáa ṣe nonsense. O jẹ́ mọ tó máa sọ. O jẹ́ mọ tó ń sọ. Mọ tó ń ṣe o. Mọ tó ń ṣe o. Má sọ̀sọ̀ kúsọ mọ tó ń ṣe.
Oh my God! Okay, is something wrong with you?
Something is wrong with you.
This thing again.
Don't call her this thing.
Tani this thing?
Má pè this thing jọ. Má pè this thing. Ah, ìjọba sọ fún ẹni kó kọ́ lẹ́tà rẹ̀.
Are you serious right now?
Kọ́kọ́ bọ́ta kọlọkọlẹ̀ kó tún léwọ̀. You knock before and I will say come in. O kò já wọlé. Òrò ọmọ náà o tún pè ní o tún pè ní this thing, this thing. Kọ́kọ́ lọ tún lẹ́kùn kan.
Are you okay? Look at me now. Èmi ni mo wà wájú ẹ̀, kí ló ṣe now?
Má gbà mí, mi nígẹ̀ o. Má gbà mí o. Má gbà mí jọ. Mi nígẹ̀ o. Má gbà mí, má gbà sí mi.
Oh my God. Oh my
Bọ́tà, please, kọ́kọ́ lọ kọlẹ̀kùn náà. Go and knock, kó lè wá wọlé. Àwa sọ̀rọ̀. That's the only time.
Because of this thing?
Kò sọ̀rọ̀ this thing. It's not because of that. It's because of courtesy.
Courtesy. Okay, so ó sọ pé mi ò ní courtesy.
Ẹ ò kọlẹ̀kùn náà. Ọjà wọlé náà. Ìwọ kọlẹ̀kùn wọlé. Àdé wa sọ̀rọ̀ ẹ̀. That's what we can do. Aside that, I can't do anything, please.
Something is definitely wrong somewhere. Wait, wait, hold on.
Lọ kọlẹ̀kùn, lọ kọlẹ̀kùn wọlé. Lọ kọlẹ̀kùn wọlé, lọ kọlẹ̀kùn ká tó sọ anything.
Do you realize you?
Lọ kọlẹ̀kùn. Whatever you want to say, I don't want to hear. Babe, lọ kọlẹ̀kùn. Bàdé dey come in. Kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Courtesy everything.
Okay, mo ti gbọ́, má bínú pé mi kan
Olú ọmọ mi ò bínú, mi ò bínú. Ṣe normal thing ni, kò lè bọ́ta. Ìwọ ní kó lọ kọlẹ̀kùn náà. Bàdé dey come in.
O máa ní kó bọ́sà.
Kò lè bọ́ta sẹ́.
O lè máa sọ pé kí lọ kọ́lẹ̀kùn lójú
Ẹ wọ́n lọ wrong sílẹ̀, kò disturb ẹ. Ìwọ kọlẹ̀kùn kò lè wá wọlé, kò wá ṣe kò wá ṣojúṣe tiẹ̀. Dán mi wò. Kó wá wọ àti mo fẹ́ dá. Wait. Ah, ah, ṣé o ní kí mo ṣe lè ní? Try me, kó wà àti màá fòun dá. Ìwọ kò try me. Obey me.
Okay.
As your mo deserve respect, mo deserve obedience. So obey me.
It's because I love you.
I know.
It's because I love you.
I know, thank you.
Tó bá ṣe pé mo love ẹ, mo ní padà lọ.
Má bínú. Kò jẹ́ kó mọ̀ pé ẹ tó pọ́n ẹ tó pa adé orí ẹ̀ lé.
It's because of the love I have I swear I'm not even lying.
I know, I know, baby. I know. It's alright, I know.
It's because of the love I have for you. Mo ṣe máa bọ́ta lọ Ah, irú nonsense wo ni o fẹ́ máa embarrass mi lójú ẹ̀?
O ti sọ lẹ́ẹ̀kan, o ti di repetition, I know. Má sọ̀rọ̀ jù, go and knock, ọjọ́ ń lọ.
I'm going to go and knock.
Oya, oya, do it, do it, do it, do it fast about I know, I know, babe.
It's because I love you. If not for the love, mo ní lọ padà lọ kọ́ náà.
I know. Ẹ wàá ṣe wàá kọlẹ̀kùn sí ẹ̀fẹ́ wọlé. Orí ẹ̀ bàjẹ́ jálẹ̀ kan. Hello. Ẹ ẹ. Ó lè lọ́ máa pè é o, ọjọ́ ìjọba lọ lé yín.
Lóòótọ́. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Màámi. Ah.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Kí ló ṣẹlẹ̀, màámi? Ṣé jẹjẹ bù ni?
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Màámi.
Eh?
Ah. Kí ló ṣẹlẹ̀, màámi?
Wo, ọ̀rọ̀ bàbá Ìjẹ̀bú kọ́ leléyìí, ọ̀rọ̀ náírà bet kọ́ leléyìí. Nǹkan tó ń ṣe lójú bàbá Ìjẹ̀bú lójú náírà bet lọ. Ọpẹ́ ni mo ti kúrò ní ipò mọ́mì lásán, mo ti di grandma, grandma. Hey!
Àbí ìyàwó bọ̀dá ti.
Ó ti ṣe ọpẹ́ ni gbọ́wọ́ jàre.
Irọ́ ni, ẹ̀gbọ́n mi. Ah, mo jẹ́rìí gbàsgbòs àgbólà àgbàlagbà, mo jẹ́rìí ilẹ̀ gbàsgbòs gbòlà master, ọkùnrin ló máa jẹ́ o.
Ọkùnrin mẹ́ta.
Àtọkùnrin àtobìnrin, èwo ni ò kí ń ṣọmọ ń bẹ̀?
Ẹ
Jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀ fọ́lọ́run láti ṣe tó wùn.
Ẹ̀gbọ́n máa ti tó how many months báyìí?
Ah, ẹ gbà mí. Ṣé wọ́n fẹ́ máa ka month fún ìyàwó mi ni?
Kí n dùn jù ni.
No, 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 tó bá ti tó àsìkò, Ọlọ́run á ṣe ní wẹ̀rẹ̀ àbí?
Wẹ́rẹ́ láti ẹ̀ máa gbọ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín, ẹ màmí, báwo dẹ̀ ni ti alágbo tẹ sọ pé?
Wo, a máa débẹ̀ lénìí, ọ̀dọ̀ yàlágbọ̀n yẹn, èní yìí náà ni. Wo, jẹ́ ń wọlé kí n gbé báàgì mi ká débẹ̀.
Afa, wò, jẹ́ ká lọ sọ́dọ̀ John ká lọ.
Yé.
Ẹ̀gbọ́n mi, ó ti yé yín.
Kẹ́ lọ ṣe bẹ́ẹ̀ máa ń ṣe. Kò sí wàhálà.
Sílẹ̀.
Ah, múre wá, ọkùnrin mẹ́ta.
Tá bá dé a máa pè yín. Ó yá mummy, ó yá ẹ dìde, ẹ dìde.
Dídé, jẹ́ lọ gbé báàgì mi ká dẹ́dọ̀ yàrá.
Sexy. Ìwà tó wó ìṣá.
He's going to pay. Take it easy now. Ìwọ nìkan kọ́ ló jẹ olówó.
When is he paying? Dúró, nígbà tí o bá sanwó ilé, ìgbà wo la fẹ́ ṣiṣẹ́ mi ta fẹ́ gbowó?
Wọ́n láti sanwó náwó ní kókó.
Mo ti gbọ́, màá bá a sọ̀rọ̀. He will pay.
Ẹ kó sanwó o, kó sanwó o. Kì í ṣe pé mi ò really like ẹ̀.
What's up, babes? Angel.
Ah.
Sexy.
Hello. Hi.
What's up? Ọ̀rẹ́ mi tí mo sọ fún yín yẹn lè mo lè ti invite ẹ wá sí birthday Aramide.
It's not bad.
Thank you.
Ẹ bẹ̀tọ̀ ń kú, ṣe máa lè wá ṣá.
Ah, of course. Mo máa wà now. Most especially tó jẹ́ pé ọ̀rẹ́ mi ló invite me and bó lè ṣe wà yìí, chairman mi ni. Ibikíbi tó bá ní pé ká lọ, à ń lọ náà nìyẹn. And birthday tẹ́ ní kí n wá yìí, kì í ṣàṣe pé owó mi mo fẹ́ ná. Ẹ ṣe bí mò ń bọ̀ wá ṣe fàájì ni. How come now? Why not?
Ẹ ń dúró Múrẹ̀wá, ó ní pé anywhere tí máa ní kó lọ wá lọ. Tí máa ní kó lọ sọ́run nǹkan.
Àjọ máa lọ náà ni.
Èmi ò lè lọ.
Ah, kò tiẹ̀ ní dáa kan lọ sọ́run sí.
Yeah, I'll be there.
Okay.
I'm on my expect.
Àwa máa wà ní bar.
All right. Take care.
All right. Sexy.
Owó yẹn ṣe kókó.
Owó kọ́ ló ń wò.
Ó gbọ́dọ̀ fún wa lówó wa.
Ah, bọ̀bọ́ yẹn ló ń check out. I know you very well.
Bàbá Yorùbá rẹ̀.
Èmi ni màá kọ́kọ́ lọ. Then she is gonna come with me. And every other person might join. But John torí Ọlọ́run, nǹkan kò gbọ́dọ̀ ṣe ọjà yẹn o. Because if any little mistake bá wáyé, it's going to ruin everything.
Èmi ò ní problem. Ó dà pé Angel problem.
What's the problem? Okay, we are not going to Ghana. In fact, we are not going to any African country. We are going to Europe.
Oh, ṣé ẹ rẹ̀ guys, tí máa ní iná jó, ẹ máa ní kí n lọ bóró ẹ̀ wá.
Yeah.
Ṣé rí ọjà tá à ń gbé lọ, ẹ gbàgbé ẹ̀, owó máa yọ ni. Kò ń ṣe local one o, international ni.
Can say that again. Yeah.
Ṣé mo pé owó ni kókó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀?
Yeah.
What is going on? Àgbàdo mi tó sọ pé ìwọ ló máa kọ́kọ́ gbé, ìwọ ló máa kọ́kọ́ gbé. Kí ló ṣẹlẹ̀? Ṣé mo promise pé mi ni màá bá ẹ yín supply ọjà yẹn? I don't understand what's going on.
Okay. Ṣé mo nǹkan tó máa ṣẹlẹ̀? Màá fẹ́ kó bá mi put baby mi through. But má gbé nǹkan tó pọ̀ jù fún o. Kékeré ni kò jẹ́ kó rọra gbé.
No, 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 ah, kékeré báwo? Mo máa gbé ìtò pọ̀. Ṣé nítorí àwọn ọmọ ọ̀tá yẹn ni? Máa mọ bá yẹn settle wọn. I will settle them, don't worry.
Kí ló ń sọ lọ́nà?
Angel, báwo ni plans ẹ lórí travelling?
I really don't know. Mo wà confused.
Confused? Like seriously?
Why?
Ìwọ má dá lóhùn o. Apart from pé ó ń gbé ọjà lọ, ó tún láwọn ẹjọ́ kan tó máa ń rú lábẹ́lẹ̀.
Ha!
Ó kàn ṣe bí pé òun ò like ibẹ̀ yẹn ni.
Ha!
Ó mọ̀ pé ọwọ́ ẹ̀ làṣẹ wà, ọwọ́ ẹ̀ làṣẹ wà, but nǹkan tí sexy ń sọ, irọ́ ló ń pa, irọ́ ló ń pa.
Iṣẹ́ lábẹ́lẹ̀, iṣẹ́.
I don't do anything. Like, I don't do anything.
Ẹ̀ẹ́ so ẹ máa ń mú nǹkan gbẹ̀yìn mi tí mi ò mọ̀.
Àbúrò mi ni àwọn méjèèjì. Ọlá lorúkọ tòun. Bánjí ni òun.
Oh, hi. Hi. Nice meeting you.
Yeah. Ọlá, ẹ lọ dúró dè mí, mò ń bọ̀. Yeah, ẹ lọ jókòó sọ́hun yẹn.
Oh, àwọn méjèèjì jù ẹ gan.
Oh,
Just that you are finer.
I am fine now.
Yes.
Thank you. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí bá ti fẹ́ jáde bẹ́ẹ̀, mo máa ń like àti mú wọn dání because mo kàn fẹ́ kí wọ́n ní one or two experience. Ṣé mo pé táwọn ọmọ boys tó bá ti ń dàgbà bẹ́ẹ̀ yẹn, kó má lọ máa ṣìwà wò, you understand?
Well, that's okay. Do you know I really like you?
You like me?
Yes, I do.
Well, I am.
And I'm ready to do anything to have you. Just tell me anything you want. Ṣówó ni, ṣẹlẹ̀ ni, mọ́tò, anything at all.
You like me?
I do.
Ẹ bá bìlì rẹ̀, ẹ bá bìlì rẹ̀, àbí Ṣó yẹ ká fòyà ìfẹ́ ta ní? Ṣó yẹ ká bẹ̀rù ìfẹ́ o, ìfẹ́ o? Ta ló ní tèmi tí ó ní dá mi?
KB, KB, KB.
Sir, sir.
What's your problem? Kí ló wá ń ṣe ẹ̀ náà? Wọ́n lè sọ̀rọ̀ sókè tó ń bá pè é ni.
Ẹ má bínú sir.
Ìgbà wo ni Àjọkẹ́ jáde?
Kò tí pẹ́ tó jáde sir.
Kò pẹ́ báwo? Mo ti wá nílé ẹ̀sìn over 2 hours, ó dẹ̀ sọ pé kò tí ì pẹ́ kó tó jáde. Rán dandan wo ló ń sọ lẹ́nu? Ṣé irọ́ tó ní kó pa fún mi nìyẹn ni?
Rárá sir.
Òun àti alójọ jáde.
Driver ló gbé wọn jáde sir.
Ok, but mo expect pé kó ti dé náà. Ṣé mọ̀ ló lọ ṣá?
Bẹ́ẹ̀ ni sir.
Please give me my phone.
Alright sir.
Give me my phone. Ó ní láti bá mi ra àwọn kankan bọ̀ mẹ́. Ẹni gbọ́lá ọmọ nígbà.
Ọmọ Yomi ti ń pẹ́ jù náà, kí ló ṣẹlẹ̀?
Ó ṣàmọ̀ ẹgbẹ́ time kò sí time náà. Wọ́n á yóò ready like this.
Gentleman, ibi tẹ́ dúró sí yóò dáa.
Bàbá ẹ wá, kí ló ṣẹlẹ̀? Ṣé bíbá nìkan lọ́nà níṣẹ́ lè gba abẹ yẹn ni?
Ẹ̀yin náà wo tẹ park sí gbébi tí máa gbà náà lẹ park sí, ẹ bá ti park sí other side now.
Ẹ bàbá, ẹ̀yin náà ẹ gba, ẹ bọ́lẹ̀ kẹ gba bẹ̀yẹn náà, ibi bá ẹ gba bí náà, ọ̀nà wà ń bẹ̀ yẹn.
Ẹ pọ́nra yín lé náà, ibẹ̀ ẹ ṣáà tẹ̀ lè gbà. Kí ni túmọ̀ gbé lé náà?
À ń dúró dè yàn ni, ẹ má bínú.
Ẹ wẹ́ lọ gba bòmí ìjàre, ṣé dandan ni kẹ́ gba bíbá yìí?
Ah, ẹ má bínú sáà, ìjọ torí Ọlọ́run, ẹ má bínú.
Bó lẹ ṣe ń wà báyìí nítorí Ọlọ́run.
Ẹ rí pa gbàlagbà ni wọ́n náà.
Yomi, Yomi,
Ẹ má. Ah, oh my God.
Yomi, ojú ẹ̀ lélẹ̀.
Jọkẹ́. Ah, how are you?
Ah, I'm fine.
Long time.
Lucy, báwo ni báwo ló wọ Naija?
Ah, mo mà ti wà ní Nàìjíríà láti bóyá bíi 2 months ago.
Irọ́ ni o, ah, Yomi, I'm fine.
Báwo lẹ everything now?
You're looking good.
Mo ti miss ẹ, mo ti miss ẹ gan.
Èmi gan miss ẹ̀ pa.
Báwo ni daddy ńkọ́?
Ó dájú wọ́ l'Abuja ń tí wọn. Wọ́n tètè mi sílẹ̀ lẹ́kọ̀ọ́ bíbà.
Ah, so báwo lẹ everything, Jọkẹ́? Báwo àwọn boyfriend ẹ ńkọ́?
Pé mi ò máa ráyè ọkùnrin tèmi, mi ò ráyè boyfriend.
Ráyè ọkùnrin kẹ̀ ṣé ní bí èèyàn ṣe máa ṣe téèyàn ní need ọkùnrin láìpẹ́ yẹn ṣá.
Mi ò ráyè ọkùnrin jàre. Ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ń kọ́.
Ìyàwó àtọmọ ló fẹ́nu pè báyẹn lásìkò ìkò tí yẹn ò tí ì ṣẹlẹ̀ rárá.
Yomi.
Kò sí ìyàwó kankan bí kankan débi tí ọmọ máa wà.
Èyà.
Jẹ́ kí n gba nọ́mbà yẹn, jẹ́ n gba nọ́mbà yẹn, a lè sọ̀rọ̀ better.
090 30 77 90.
Okay. Alright. Ah ah, Jọkẹ́.
Ah, Yomi.
Màá pè ẹ́ ṣùgbọ́n I'll give you a call.
Yeah, no problem.
Be good, eh?
All right. Okay, take care.
Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ní má bẹ̀ pé kí má bínú.
Bàbá, ẹ má bínú, ẹ jọ̀ọ́. All right. Guys, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ìwọ ló dá wa dúró, ìwọ ló jẹ́ kí bàbá yẹn máa.
Ẹ má bínú.
Ẹ bá bìlẹ̀ ààrẹ, ẹ bá bìlẹ̀ ààrẹ sọ. Ṣó yẹ ká fòyà ìfẹ́ ta ní? Ṣó yẹ ká bẹ̀rù ìfẹ́ o, ìfẹ́ o? Ta ló ní tèmi tí ó ní dá mi? Ìfẹ́ lọ́lọ́run fi dáyé, ló fi dá wa ká nífẹ̀ẹ́ ara wa. Love comes to those who believe. Tó bá nífẹ̀ẹ́ mi, kò yẹ kó ṣe bí sí mi o. Mo fẹ́ ọ̀dọ̀ kan má dà mí o. Ah, ta ló ní tèmi o? Ta ló ní tèmi o? Tí ó ní dà mí o. Ẹ bá bìlẹ̀ ààrẹ, ẹ bá bìlẹ̀ arákùnrin sọ. Ṣó yẹ ká fòyà ìfẹ́ ta ní? Ṣó yẹ ká bẹ̀rù ìfẹ́ o, ìfẹ́ o? Ta ló ní tèmi tí ó ní dà mí? Ọ̀rọ̀ ìfẹ́ tí wá di ká bẹ̀rù o, ká tó fẹ́ ní ìdánkan o. Mo ń gbó dáadáa sí ẹ, àmọ́ lọ́kàn ẹ mi ò mọ̀. Ẹ̀rù ayé wá bá mi kún pọ̀ gan. Ìfẹ́ kìí jà, kìí bínú, kìí dalẹ̀ ara wọn. Ìfẹ́ kìí jà, kìí bínú.
Ah, Yomi. Dúró, dúró, dúró. You dey burst my head o. Okay, jọ dúró.
Wetin happen gangan? Why you no fit just follow this babe na? Who dey fair? Because mo rọ ọmọ yẹn bí ọmọ tó nice, kò dẹ̀ ní fún ní problem. So why not?
Mari, Yomi, jóná, ibo ni kò fẹ́ sí náà? Ṣé kò fẹ́ sílé àbí kò fẹ́ síta? Ò fọ́ ni o. Ṣé ibi tí wọ́n ń relé, ṣó jẹ́yàn kan, ṣó jẹ́yàn tó ready láti marry?
Wo, má dọ̀rẹ̀ wà ló ń jàre. Mo lè blame ẹ, ọ̀rẹ́, ojú ló ní káàdì tí ó ṣe fi mọ̀wọ̀ ẹ̀dá, ká ní ojú ṣe fi mọ̀wọ̀ ẹ̀dá ni. Ìwọ kan tó jọ̀rẹ́ mi ò ní máa sọ nǹkan tó ń sọ yẹn. Báwo ló ṣe máa ní kí n fẹ́ ru ọmọ yẹn? Ẹ jọ, torí Ọlọ́run, tí mo bá fẹ́, àwọn atiláwí tí wọ́n wà lọ́wọ́ nọ́mbà kí ni mo máa fòun sí lọ́dọ̀ tí wọ́n pa láwọn ọmọ tèmi ti bí sílẹ̀ ń bẹ̀. Kí ló ń ṣe ẹ̀ náà?
Ilé ti kún lóòótọ́, but kí ló fẹ́ fọmọ yẹn ṣe náà?
Kò sí nǹkan kan tí mo fẹ́ fi ṣe. 12 13 ni tó ṣe wà yẹn. Kò yẹ ni tó ṣe wà yẹn, irinṣẹ́ ọwọ́ ní Fèmí. Ó ti yẹ èmi máa lòun ni. Òun lé ATM tèmi fi ń rówó. O understand ni gbà tí ń ṣe sọ fún ẹ, ó dẹ̀ máa san ọjọ́ dalẹ́ ni.
Ah! Jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ yẹn ń sìn, ibo ló ti ń rí wọn? Àṣà lè sọ pé ó ń ṣe yahoo. Tá a bá sọ pé bí ọmọ pọ̀ lọ, where you dey see these girls from? This one pupa, this one dúdú, kí ló ṣẹlẹ̀?
Ibi tí mo ti máa ń rí wọn. Ṣé àwọn eléyìí ẹ mọ̀ pé nǹkan tí ajá bá máa jẹ, èṣù ló máa ń ṣe ni? O mọ̀ pé most of àwọn ladies yẹn ń gbà mí, tó bá rí fine boy, wọn náà máa ń like láti tẹ̀lé. Tèmi dẹ̀ ṣe wà yìí, kò ń ṣe pé ìjọ́ tí wọ́n bí mi ni mo fine. Kò yẹ, owó ló ń jẹ́ kí n máa fine. So anybody tó bá dẹ̀ ti fẹ́ fine pẹ̀lú èmi, àpò tiẹ̀ náà máa fine. Ẹ̀yẹn tápẹ̀ bá fine, tó bá kọ̀ tó fẹ́ stiff, èmi á bá fa nǹkan tó wà nínú àpò ẹ̀, á lè jọ máa fine lọ, ó yẹ. Bó ṣe wà nìyẹn. Gbà bẹ́ẹ̀, idún lèmi, ọmọ tí ń bá sẹnu dé máa ń mú gbẹ ni.
Jóná, Yomi, jóná. So gbogbo tó ṣe máa ń wà lórí social media yẹn, iṣẹ́ àwọn ọmọ yẹn bó ṣe máa ń dọdẹ wọn, òun ní nǹkan tó máa ń ṣe.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Iṣẹ́ kí ni mo gbà? Iṣẹ́ kí ló rò bí mo gbà tó bá rí mi tí mò ń tẹ fóònù? Àṣẹ ló ń gbọ́ news, ẹ̀ tó ju ẹ̀ tóbi ló ń ka pépà. Kò yí ẹni.
Mi ò ń gbọ́ news, mi ń ka pépà.
But ẹ dúró, ẹ dúró, but kí ni 411 ẹ pẹ̀lú ọmọ yẹn for real?
Màmí ẹ wò, ṣe rí, kò possible. Láyé láyé kò possible. Ẹ̀yin náà ẹ wo àwọn grandpa wọn gbà yẹn. Ẹni wọn ò rówó yọ, kò sí nǹkan fún wọn. Even gbà tẹ fẹ́ pop sí wa gan, kò sówó. Báwo làwọn náà ta jẹ́ ọmọ yín ká má lè rówó yọ ń ta? Ẹ̀yin àgbà lè sọ pé ìran mẹ́ta ò kì í tòṣì.
Bẹ́ẹ̀ni,
Kò wá yẹ kí gbà tí ìran mẹ́ta ò tòṣì, kò yẹ kẹ́ bí àwa náà ká tún tòṣì. Àbí kí ló ní mo sọ?
Àmá mi tí ó tẹ̀ tọ́rọ̀ ṣe jẹ́ nìgbẹ̀rẹ̀ láti sọ yẹn, ẹ jọ̀ọ́ ẹ bá bá ẹ̀gbọ́n wa sọ̀rọ̀.
ọ̀rọ̀ yín ti yé mi. Ó ti yé mi ju bí ẹ ṣe sọ lọ. Múrewá, ṣé ìwọ náà ń gbọ́? O ṣáà listen sí nǹkan tó ń sọ. Ó mọ nǹkan tí mo fẹ́ látọ̀dọ̀ ẹ̀ ń sìn. Sórí ọmọlẹ́wà yẹn, bá mi gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹgbẹ́ kan ní títí ẹ̀ pẹ̀lú oyún tó níyẹn. Ṣó ti gbọ́? Lóòótọ́ mi ì tí ì rí ọmọ yẹn, but mo máa ń gbọ́ pé Arámidé, Arámidé. Sórí ọmọ Arámidé yẹn, mo fẹ́ kó mu wá sínú ilé yìí. Mo fẹ́ rí and I'm sure pé tí máa ti rí, ó máa jẹ́ ọmọ tí máa like, ó dẹ̀ máa fẹ́.
Mummy, mummy, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí?
Yes. Mo ń gbọ́.
Ká tiẹ̀ gbà pé àwọn àbúrò mi ò tí ì dé level tí mo wà. Àwọn lè má understand. But ó yẹ kẹ́yìn, ó yẹ kó yé yín. Báwo lẹ ṣe ń ṣe báyìí? Torí pé mo kàn rí opportunity pé mo pàdé obìnrin kan tó lówó. And so, kò sẹ́ni tí ò lè dá fún un. Ṣé torí ẹni màá ṣe gbàgbé lẹ́wà? Just like that. Ẹ má joyè àríyàwó kọ̀ yálé.
Mi ní kò gbàgbé ẹ̀, má ṣì mí gbọ́ o.
Ẹ kí lẹ wá ń sọ?
Mo ní kí ilẹ̀ wà kó wà láàyè ara ẹ̀, kò kúkú wúlò. Bó dénú ilé mi bíbá ìṣe ló máa ń rè mí jẹ ni, kò mọ̀ pé ẹ gbà. Ìwọ̀nba tí mò ń manage mi, á tún máa wá máa mú ni. Ikọ́ tí mò ń sọ ni pé Arámidé yẹn lọ mú wá ká wá ṣe ìyàwó fún un. Mo mọ̀ yìí pé mi ì ní owó o, but máa jáde síta máa yá owó tá a máa fi ṣe ìyàwó yẹn. Mo wá mọ̀ yìí pé mo máa rí padà lára ẹ̀.
Ẹ máa rí Arámidé ni. Wọ́n máa kó ìwọ, wọ́n máa kórè wọlé ni.
Jọ múre wá, ṣàánú mi, tí o ti gbọ́ kó wake up.
Okay.
Nǹkan tí mo fẹ́ ni mo sọ fún ẹ yẹn o.
Mommy, I have heard you. I will see what I can do.
Yeah. Sọ pé o ti gbọ́.
Ẹ máa wọ̀, máa wọ nǹkan tí màá ṣe.
Ṣé o ti gbọ́, o dẹ̀ ti gbà?
Ọ̀rẹ́ mi, mo fẹ́ jẹ́ kí nǹkan yẹ ẹ jọ. Ṣé èṣù tó ti mọ̀ tẹ́lẹ̀ ó better ju àwọn angels tá à ń rí nísìnyí lọ? Kò yẹ. Mi lè fẹ́ kó fi ọwọ́ rẹ kó fi mú wàhálà wọnú ilé. Yeah. Tó pẹ̀lú ìyàwó ẹ̀, ìwọ ọmọbìnrin tó ń fẹ́ yẹn, ó dúró dédé. She's beautiful, she's okay.
Ọ̀rẹ́, Bóyá ọ̀rọ̀ tó wà lẹ́yìn òye ara. Ọ̀rọ̀ obìnrin tá à ń sọ yìí, ó gbé dání gan ni o. Ṣó láì tí mo máa ń complain fún ẹ pé kò sí ilé ni kò sí lọ́la. Mo feel pé tí bá fi irú ọmọ yẹn tí bá fi ṣe ìyàwó kejì, á kò dàbí second option mi. Ó mọ̀, á máa assist me in one or two ways. Kò yẹ.
But tí wàhálà second option yẹn bá dé ńkọ́? Ṣé wàá kó? You can't go. Ọ̀rẹ́ mi jọ, please. I want you to stick with your wife.
Okay, alright. Kí ló fẹ́ kí n ṣe gangan?
Good. Wàá fi ń láìkẹ́ ẹ nìyẹn. Ní pé mo fẹ́ kó o kò dùn, má ṣe iyèméjì rárá. Dúró pẹ̀lú ọmọbìnrin. Wàá dẹ́rìí pé Ọlọ́run á dúró tì ẹ́.
Ẹ̀ ń dúró tì í, tọ́lọ́run á fi ṣe àánú.
Ìyanu á ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi.
Okay.
Ìyanu á ṣẹlẹ̀.
Láti ṣe mi, a máa ti ṣe ara mi.
Á dáa fún ẹ fún nǹkan tó sọ yẹn.
Baby, ó ṣe gan. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ torí oore tó ti ń ṣe fún mi látijọ́ yìí. Thanks so much. And mummy mi náà ní pé kí n dúpẹ́ lọ́wọ́ ẹ nítorí gbogbo bó ṣe ń rán mi sí wọn, gbogbo ẹ̀ náà ni wọ́n ń rí.
Ọlọ́run ló lọ́pẹ́ lọ́wọ́. That's not even something to be thankful about. Ọlọ́run á lè jẹ́ kí n ṣe jù bẹ́ẹ̀ lọ. Á dẹ̀ lè jẹ́ ká pẹ́ fúnra wa dáadáa. So I was thinking that we should travel. Dubai, Paris, London, USA, Bahamas. Anywhere of your choice.
Really?
But anywhere tó bá ti mú, Mọ̀mísí gbọ́dọ̀ tẹ̀lé wa.
Ah.
Yeah.
Ah.
Mm-hmm.
So, I have a travel.
Mm-hmm.
Ó tún máa mú mummy mi lọ.
Yeah.
Oh my God. She will be so happy.
I know.
Thanks to why are you doing all this?
Nothing.
Thank you. Ṣé gan. I appreciate you.
You're welcome.
Thanks so much. Ìjọ́ wo ni mo ti ah inú mi máa dùn láti ṣe because mi ò travel rí, like mi ò kúrò Nàìjíríà rí.
Really? Don't worry. We are going to go like a million and one times.
Oh, yeah. So,
Why are you ignoring your calls?
bá ṣe ń gbọ́rọ̀ wa wọ́n bí ọ̀rọ̀ kọ́ ní jàre. Kí ló ń pè mí fún? Ṣé rubbish wo lélẹ̀ náà? Irú rubbish wo lélẹ̀? Wo ẹ baby, R&D tí mo gbé sílé yẹn máa ló ń pè mí. Ó mọ̀ kó tó tiẹ̀ máa ń piss me off lórí ọ̀rọ̀ ni pé kò níṣẹ́ kankan lápá. Ṣé èèyàn kan máa ń wà kó má níṣẹ́ ni? Èmi nìkan ló depend àti jíjẹ àti mímu, èmi náà ni ṣó fẹ́ pa mí ni? Nǹkan tí mo yẹ love ẹ, you don't know. Ìwọ níṣẹ́, ó dẹ̀ wá okay, o ò depend lórí ọkùnrin. You're living fine. Look at her. Ṣó fẹ́ pa mí ni?
Next time, ṣáà sọ pé kọ́ máa fi tiwọn disturb tàwa.
Wọ́n ti ẹ̀ wàhálà ẹ̀ ti ẹ̀ pọ̀. Let me just switch it off, please.
Better.
Àti fún bá ti kówé wá.
Ẹ bá bìlì àwẹ̀, ẹ bá bìlì àwẹ̀ sọ. Ṣó yẹ ká fòyà ìfẹ́ ta ní, ṣó yẹ ká bẹ̀rù ìfẹ́ o, ìfẹ́ o, ta ló ní tèmi tí ó ní dá mi.
Àjọkẹ́, kí ló tún dé báyìí sìn?
Ẹ máa pẹ́.
Máa pẹ́ báwo?
Máa pẹ́ gidi.
Mo sọ fún ẹ, today is Monday, isn't it? Mo dẹ̀ sọ fún ẹ pé by Friday máa padà sínú ilé. Ṣé yẹn ti pẹ́ jù ni?
Friday ti pẹ́ jù.
Friday ti pẹ́ jù, Àjọkẹ́.
Ó ti pẹ́ jù.
Ah, my God. My God. Okay. Ó ti yé mi. Ó ti yé mi. Ó ní dín kankan. Tell me your price.
Máa wọlé, máa calculate gbogbo àwọn nǹkan tí mo need.
Okay.
Then màá wá testing.
What test me?
Yes.
Are you sure? Ṣé mi ní pẹ́ mọ́ sí báyìí? So sort of. Bye. Mama expect it. Ṣùgbọ́n kò take it well for yourself.
Alright, see you.
All right, madam.
Bye bye.
All right, madam.
Seriously, baby, oh understand, oh fẹ́ understand nǹkan tí mi ń sọ.
Ìfẹ́ mi, má bínú, má bínú. Ìwọ ló sọ fún mi pé o broke.
Bọ́ kò sí bí mi ṣe ní bínú náà. Tó bá máa send owó sí mi, ó máa jẹ́ kí n mọ̀ náà. Ó bá ti máa send ẹ̀ sí mi náà. See, let me tell you something. Tí mo bá sọ pé mo broke, kò ń ṣe pé kò sówó lọ́wọ́ mi.
I have money. Tí mo bá broke, ó ń ṣe pé owó gangan ni mò ń sọ pé kò sí lọ́wọ́ mi, but mo kàn ní àwọn owó kan tó yẹ pé mi ò fẹ́ fọwọ́ kàn ni. So tí n bá sọ pé mo broke bẹ́ẹ̀ yẹn, àwọn owó tó yẹ kí n fọwọ́ kàn ni ò wà available. Ó ní láti send owó sí mi náà because mo like máa stress èèyàn. Mo dẹ̀ understand pé kò sówó lọ́wọ́ wọn náà.
Kò dẹ̀ máa wò. Popsi máa ń fún mi lówó.
Oh really?
Ẹ̀ nà, Popsi ló send owó yẹn sí mi.
Oh really? Popsi máa ń fún ẹ lówó?
Ẹ̀ nà.
Oh my God. You see, mi ti àwọn mọ̀ pé Popsi máa ń fún ẹ lówó, but mo kàn ń wò pé. All the same, darling, Obama send owó yẹn, ká ló kọ̀ fẹ́ kínú mi dùn sí ni, ó yẹ kó kọ̀ fún mi l'account number ní kí n reverse owó yẹn padà sí ẹ. Baby, do you know I have money?
Yeah, I know.
I have money, but ó náà àwọn time mi wà tẹ́ pé àwọn owó kan mi ní lè fọwọ́ kàn. So tí n bá sọ pé mo broke, nǹkan táwọn èèyàn understand nípa mi ni kò ń ṣe pé owó mi ò sí lọ́wọ́ mi. Mo kàn broke torí pé àwọn owó tó yẹ kí n fọwọ́ kàn mi ò fẹ́ fọwọ́ kàn ni. But ó dùn mí gan kó send owó yẹn, mo lè parọ́ fún ẹ. Ká ní o kò lè jẹ́ kínú mi dùn sí, tó bá fẹ́ kínú mi dùn kọ fún mi l'account ẹ̀ kí n return owó yẹn.
No, babe, don't worry.
No, mo fẹ́ kí n máa gbowó lọ́wọ́ obìnrin. Baby, try láti understand. Oh, because tó bá.
Ọ̀rẹ́ mi, jọ kí ni mo gbọ́n tó bó ṣe yẹn náà? Ó fi ọmọ ńlẹ̀ sínú ilé, ọmọ tó ti ní oyún, she's heavy for crying loud. Ó dẹ̀ wá síta, ó súnlé mọ́. Why?
Ọ̀rọ̀ tó ń sọ ò yé mi.
Kò yẹ, màá láyé ẹ̀, I will explain. Now, ọmọ yẹn wà nù oyún, heavy heavy. Ó dẹ̀ ó súnlé mọ́ rárá torí obìnrin kan, ó kó lọ sílé obìnrin míì. Ló sọ fún mi, tó bá jábúrò ẹ̀, can you take that?
Òun ló wà lóyún. Ẹ mo mọ̀ kó wà lóyún.
So?
Ìyàwó mi tá dẹ̀ ń sọ̀rọ̀ yìí, kò ń ṣàbúrò tiẹ̀, sọ bá ló ṣe kàn ẹ́.
Ṣé o ní human feelings kankan rárá ni?
Tí n bá ní human feelings, báwo mo ṣe máa fún lóyún?
Are you okay?
Mo wà okay. Àkànní.
Mo ń jẹ́.
Mọ ọmọ tá à ń sọ̀rọ̀ yìí, kò kí ń ṣàbúrò tiẹ̀. Yes, mi ì dẹ̀ rí ibi tẹ́tí family. So kí ni tiẹ̀?
Really? Pé mo ń ṣe àyànjú ọ̀nà try to sọ fún mi yẹn.
Yes, because èmi ò rí nǹkan tí mo ṣe tó bad, kò ń pariwo pé kíní kan kíní kan heavily ma.
But
Ṣé wo ló máa sọ fún mi pé ó wà heavily kíní ni? Kí ló ń ṣe ẹ́?
No, listen, listen. O ò ní nǹkan tó bá nǹkan tó nínú nǹkan tó ṣe. And you can say this out. Ah, ẹ̀rù ẹ bà mí.
Lọ́nà wo?
You are callous. I mean, o tí ẹ ní, you don't have any human feelings at all.
No. Tí mi ò bá ní human feelings, báwo mo yẹ fẹ́ fún lóyún? Ṣó easy àti fún yàn lóyún ni?
Ah, now I know.
Pé kí ni?
Wọ́n ń ṣe é gan.
Ó ṣe. Sórí wọ́n ṣe mí tó sọ yẹn gangan. Tí ó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ obìnrin dé yìí ni wọ́n fi ń ṣe mí. Ẹ á dáa kí wọ́n máa ṣe mí lọ. Then àwọn ayé tó sọ pé wọ́n ń ṣe mí yẹn, kí wọ́n try àti double, kí wọ́n pé bí ọ̀nà méjì, kí wọ́n jọ máa ṣe mí pọ̀. Ṣó ti gbọ́?
Káyé máa ṣe é pọ̀ lórí ọ̀rọ̀ obìnrin.
Bẹ́ẹ̀ ni kó máa ṣe mí. Kó máa ṣe mí lọ. Because mi ò mọ èyí tó kàn ẹ́ lọ́rọ̀ tó wà nílẹ̀.
Káyé máa ṣe é pọ̀ lórí ọ̀rọ̀ obìnrin.
Yes.
Ah, no, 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 no. Now let me tell you something. Ọ̀rọ̀ yìí mi ò ní gbà.
Yeah.
Yes, you have to just make this lady happy. Kí ló dé náà?
Àjọṣe family ẹ ni. Báwo lè ṣe tán ní anyway ni? Ẹ tán náà. Ẹ mind you, tó bá jẹ́ lórí ọ̀rọ̀ yìí ló ṣe pè mí, the next time tó máa tún dá nọ́mbà mi lórí ọ̀rọ̀ yìí, switch off ní fóònù mi, ẹ máa sọ fún ẹ.
Èmi ló bá wí.
Yes.
Èmi ló bá wí.
Ìwọ ló mọyì ohun tó dá o. Ìwọ ló mọyì ohun tó dá o. Ohun tó dá tí bọ́mọ ẹ lọ́wọ́. Ìwọ ló mọyì ohun tó dá o. Sórí ibi tó gbẹ̀mí lé ẹ. Pàbó ló bá níbẹ̀ o. Ìwọ ló mọyì ohun tó dá o. Ẹ̀yin lẹ ò mọyì ohun tó dá o.
Just happy, sha. Who is there?
Come in.
Hello. Good afternoon.
Ah, good afternoon, Daddy.
Yeah. Baby.
Yeah, darling.
Ah.
How you doing?
Ó ń dùn.
Ah, what's up? Ah, kí ló ṣe? Kí ló dé tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí? Kí ló dé?
Ṣọ́jú mi kọ́ rẹ lọ́wọ́ ni.
Ẹ̀ nà.
Wo, ṣọmọ nǹkan tó ṣẹlẹ̀? Fine, and try láti strike deal kan.
But as things are right now, òun ṣì ń lag behind, so òun ló jẹ́ kó máa feel bó ṣe ń feel yẹn. But bóyá ó máa explain fún ẹ better ṣá.
Baby.
Yes, darling.
Yes.
Maybe tí n bá ní mo understand. Tí n bá ní mo understand ọ̀rọ̀ ara mi rọ̀ ni mo pa. I don't know why. Why me? Why me now?
Sọ fún mi now, kí ló ṣẹlẹ̀? Kí ló ń bother ẹ?
Okay. God. Fine, èmi àtàwọn ọ̀rẹ́ mi a fẹ́ ṣe deal kan, business ẹ̀ dẹ̀ máa fresh wa lówó gan. O lè believe pé everybody wọn pátápátá ló ti rówó tiẹ̀ tó fẹ́ lò. But mo mọ wá gbogbo owó tí mo expect mo ò rí gbà.
Ṣé nǹkan tó ṣe é nìyẹn?
Ṣé kò tó nǹkan torí ni?
Torí owó, I will give you the money. Mo mọ̀ pé Popsi, wọ́n máa send owó sí mi.
Baby, gbogbo nǹkan kọ́ lè rí jàre. Kò ń sọ̀rọ̀ owó kékeré lówó tá à ń sọ̀rọ̀ ń pa yẹn náà. Nǹkan tó ń pa mí gbé nínà.
Any amount, I will give you.
Any amount?
Yes now. Ìfẹ́ mi.
Why do you love me so much?
Ìfẹ́ mi, má ronú. You know I love you.
Why do you love me so much?
Ẹ jọ̀ọ́, ta ló mú chájà mi nínú ilé náà? Ta ló mú chájà mi?
Charger kí ló ń ṣẹlẹ̀ náà?
Wá chájà mi lọ.
Èmi àti olólùfẹ́ mi ń sọ̀rọ̀ pé òun wá charger náà. Ó dé wá charger lọ sínú ilé.
Baby, èmi lọ ní tèmi.
All right, darling. I don't know why she loved me so much.
Ah, she love you gan ni o.
Gan.
She love you very much ni o. Ó ti gbà nìyẹn o. Ó ti gbà nìyẹn o. Ah!
Kí ni?
Pàdé mi, mummy máa gbé farabalẹ̀.
Voice ẹ̀ loud jù kó lè má
ATM gidi leléyìí. Gá òun rè.
Hello?
Gbàgbé yẹn.
Ohun ẹ ti ń lọ sókè mi ò.
Ah! Bí wọ́n ṣe máa gba gbogbo owó ẹ̀ tó máa gbà tó máa gbà.
ó pariwo.
Má kó bá mi náà ṣe fẹ́ bá.
This one na correct maga o.
Kí ló ṣẹlẹ̀ ṣe fẹ́?
No, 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 sorry, no be maga. Na ma and ga.
Kí ló ń ṣe ẹ̀ náà? Má dà sí.
Ó délé lẹ́yìn náà o.
Má ba ṣe má gà mí jẹ́ mi láìkí irú nǹkan báyìí o.
Àtọ́ ní pàdé mi.
Kí ló ṣe ẹ̀ náà? I don't like am, no, no, no. Gbogbo ẹ̀rọ ó lè máa gbọ́ náà.
Mi ò sábà máa kàwọ́ lára tí
Ṣé o rí pé maga gidi lélẹ́yìí? Láyé mi, àfi bíi jack.
Sí, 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 sí. Wo bí tá a bá fẹ́ sọ̀rọ̀ jẹ́ kó. Fíìmù yẹn Mágà ní title ẹ̀. Kíní mo mú lẹ́ni tó direct ẹ̀.
Mi, I'm telling you, báwọn ọdún tẹ̀ wọ́n ṣe ń act, mi wọ́n yọ ṣọ́ọ̀kì pé ṣé the same actor ni wọ́n ṣì ń lò ní life of nowadays.
Mi, baby, baby, are you fine? What's that? No, ma, à ń sọ̀rọ̀ nípa.
Hello, sir. Ah, yes o, bẹ́ẹ̀ni.
We're talking about.
Ah, yes, okay, ẹ ti wà ń bẹ̀.
Baby, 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 wait, it's not what you think, oh. It's not what you think, baby. Our people ti kill me, man. Ah, ẹ ti pa mí náà.
Gbogbo ibi tó fọkàn sí nípa ìfẹ́.
Bó ṣe wá ìfẹ́ kó ṣe
Pàbó ló kún já sí òwe.
ìfẹ́ kó ṣe rẹ̀ léṣe rárá rárá. Tọ́rọ̀ bàbá yìí ṣe rí nìyẹn. Wọn náà lè ṣe èèyàn bẹ́ẹ̀. In fact, èmi tí mo jẹ́ ọmọ tálíkà gan-an, tí mo kàn ń ṣe ọmọ ọ̀dọ́ bì kan, ó gbà mí sọ́dọ̀ yín. Baby, mi fẹ́ kó wá torí ọkùnrin kan tó kàn wá láti ibì kan kó wá ronú kó fẹ́ para ẹ̀ dànù. Ṣó ti yẹ? No, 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 everything will be okay. Ṣó ti yẹ? Àbí kí ló ní mo sọ, ọ̀rẹ́ mi?
Girlfriend, fílẹ̀ jẹ́ kó sunkún. Wo, jẹ́ n sọ fún ẹ. Sórí ẹkún ẹ̀ kò ń ṣèsìn o, ó sì máa sún dáadáa. Má jà mí lẹ́ẹ̀kan náà, kí ló já mi lẹ́ẹ̀kan náà fún? Sórí nǹkan tó ṣe yẹn tí ẹ ló ṣe. Àmọ́ ó jọ láńpẹ́ láti àárọ̀ ni mo ti jáde. Ilẹ̀ ti ṣú. Ṣé tó bá máa fi di ọ̀la, àjọ máa storm ilé ẹ̀ ní. Ṣó sọ pé lórí burúkú náà ni? Àtìpó tó tiẹ̀ ti introduce Yomi Abikitẹ̀ ló pe bọ̀bọ́ yẹn. Olórí burúkú tó dàbí èṣù bèlèké.
Wọ́n tó bá tẹ̀ máa bu yẹn ní sùúrù náà. Jẹ́ ká yanjú sílẹ̀ náà nà.
Mi ò ní ní sùúrù.
Baby, jẹ́ ká yanjú tẹ́lẹ̀ náà. Ṣé kó máa sunkún ni?
No. So, babe, so mo reason tí mi ò ṣe ní ní sùúrù ni pé nígbà tó introduce bọ̀bọ́ yìí sí mi, mo sọ fún mo ní olórí burúkú ni bọ̀bọ́ yẹn. Òun náà dẹ̀ ti rí i pé ẹpọ́n wà lọ́wọ́ ẹ̀, níṣẹ́ ló yà ń bá ẹ la, ó yà ń la, owó wà ńlẹ̀ ni, torí ẹ̀ ló ṣe ń bẹ̀ ẹ̀ náà. Àmọ́ jẹ́ kí n sọ fún ẹ, tí ó bá máa fi di ọ̀la, tó bá máa fi storm ilé bọ̀bọ́ yẹn, á rò pé tírélà ó ya bòun àtòun àtàwọn olórí burúkú àwọn ọ̀rẹ́ tọjọ́ ná owó ẹ̀ kiri.
Ṣáàjì ká pẹ̀tẹ̀ tó wà lẹ́nu. Ah, ó dé mo ṣe tún parí, ṣé òun dákun àbí?
Irọ́, jẹ́ kó sùn tààrà kúrò, tí ò bá sunkún àdìbà o, èmi ń sọ, ó dọ̀là kílẹ̀ tó jọjọjọjọ kú sórí sípò bọ́ báyìí.
Baby. Ọ̀rẹ́ mi. Bẹ̀rẹ̀. Ṣáà kò tí bó ṣe ń ṣe lọ.
Kékeré.
Ṣé mi nìkan ni?
Ọ̀rẹ́ mi. Kí ló ń ṣe? Wádé tí kò máa sọ̀rọ̀ sí ẹ, ó ti tó ẹ má bínú pẹ̀lẹ́.
Tó bá jẹ́ mi nìkan. Tó bá jẹ́ mi nìkan.
Ọ̀rẹ́ mi. Mi fẹ́ kó ro nǹkan kan àbí ṣé wọ̀ nìkan àbí wọ̀ nìkan kọ́.
Ṣé mo ṣe Ọlọ́run ni?
Everything ma fine, ṣùgbọ́n when it's time, Ọlọ́run máa ṣe tiẹ̀ fún ẹ. Gbogbo àwọn yẹn, Sáré wá lásán ni wọ́n. Àwọn ètò náà máa ṣe gan. Ètò ní ṣẹ̀ṣẹ̀ máa fowó rà ni o. Mi fẹ́ kó wá fi ẹkún bá aya rẹ̀ jẹ́. Káwọn yẹn tó dé ṣùgbọ́n jọ ọkọ mi. Ó ti tó, ó yá jẹ́ ká máa lọ nílé. Ó ti tó.
Gbogbo ibi tó fọkàn sí nípa ìfẹ́.
Ó wá jókòó sábẹ́.
Ṣé rí pé ní à ń jírí ẹni à ń jí kò ní? Ẹ ti ẹ̀gbọ́n náà, ẹ olórí burúkú wo tiẹ̀ ni mò ń lò fún wèrè ọwọ́ rẹ̀. Ẹranko ni ẹ tó lè ṣe ṣojú wọ̀nkọ̀ wọ̀nkọ̀ yìí, mo sì mọ̀ pé ẹranko ní àtìgbà tí idiot tó sórí tó bá ké tí bá fi ẹ̀kúnlé ọwọ́ sán ẹnu ẹ, ó máa land to other side ni. Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, èmi ò wá síbẹ̀ láti wá ṣe wótòwótò, mi ìdẹ̀ wá síbẹ̀ láti wá rojọ́ òṣì. Sórí ẹyẹ létí tiẹ̀, òun ló ń bá ẹ tọ́ tẹ́lẹ̀. Tí ẹdìyẹ mi bá fi ẹsẹ̀ sí ìkòkò ní gba omi, kó gba ẹ̀yìn, kó gba ṣọṣọ èmi àti ẹ. Bó dẹ̀ ṣe kí tiẹ̀ ló tiẹ̀ rí lára ẹ̀ gan. Àbí wo náà kọ́ rè ṣé o ṣàkó sínú ilé? Wọ́n bó ṣe rí, wọ́n bó ṣe rí, ṣé irú ẹ̀ ló máa stop mi lọ́nà èmi ká tó wá sọ ọmọ olówó ọ̀dẹ̀ ọ̀dẹ̀. Ìgbà tó ń wá lọ́jọ́ yìí, ṣé mi ò sọ fún ẹ? Ṣé mi ò sọ fún ẹ pé ẹran kò lẹ́nu yìí? Sórí owó yẹn ó máa pọ̀ o, ó dẹ̀ máa pọ̀ in full package ni. Torí bí mo ṣe wà yìí, tí bá kúrò níbí báyìí, ọ̀dọ̀ daddy ẹ̀ ni mò ń lọ. Ṣé o dẹ̀ rí àwọn ọmọ òpó tó máa fi bombard gbogbo yà àti wà tàwọn olórí burúkú ọ̀rẹ́ ẹ̀ nínú ilé yìí? Ah, ìyá jẹ, ìyá jẹ mẹ́wàá ẹ̀, ẹ̀rùn ọkọ ẹ̀ bó ṣe ní ṣọ́, bó ṣe ń ṣe bí arìndìn. Sórí come back mi, come back mi. Ò ní dúró wò tán, idiot.
Mi ò lè sí tí máa fún ọ. No comment, Alabi o. Ẹ̀yin tẹ́ sá wọlé náà lè máa sá jáde.
Ó ti lọ. Ṣé wọ́n mọ́ ọlọ́pàá wá?
Mo ò ti expect pé máa bá ń bíbá ẹ̀, mo expect kárí pálọ̀ kó empty kan tí mo ẹ̀ lọ ni.
Kọ́ ti gbé lọ sí kínní.
Kò mọ́ ọlọ́pàá wá bọ̀, ó mẹ́lẹ́nu rézọ̀ wá. Ọmọ yẹn pẹlẹbẹ báyìí. Ó dàbí kíní Dixie táwọn tó ń play láyé àtijọ́ tó máa ń wà lórí stereo yẹn. Ó bú mi gan.
Ọmọ yẹn náà ló ní ohun ẹyọ kan tá à ń gbọ́ látẹ̀kọ̀ yẹn.
Òun ló ń lo ohun yẹn, ó ń dọ́bù ohun yẹn, ó dà ń gbogbo wúfà mi. But mo ní good news fún yín. Wọ́n ní ká dá gbogbo owó tá a ti gbà padà.
Ìwọ àti.
Ẹ̀yin àti ta ni?
Àwọn díẹ̀ díẹ̀ tẹ̀ jẹ́ mẹ́ni, ṣòkòtò yìí èmi mo rà fún ẹ. Torí ó ń bẹ̀rẹ̀ tí chain yìí ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní rówó ni.
Kí ló rà fún mi?
Aago ọwọ́ ẹ̀ náà, ó dẹ̀ ń sọ̀rọ̀ kí ló rà fún ẹ náà. Ó dẹ̀ ń sọ̀rọ̀ kí ló rà fún ẹ náà.
Ó ti lò ó ti lò ó ti lò ó.
Bánjí dá mi lóhùn. Lélẹ̀. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 12 ni ó pé o. Kò dẹ̀ gbọ́dọ̀ dín. Mo ti kà síbẹ̀. Ó yá, lọ kó sínú deep freezer ń bẹ̀ yẹn. Kò mix ẹ̀ pẹ̀lú yẹn náà. Mo ti kà yẹn náà síbẹ̀ o. Kó sínú freezer, tó bá ti kó síbẹ̀ kó wá bí. Pẹ̀lẹ́ ìyàwó mi o, kú jókòó. Ọlá, ṣé kìí ṣe pé o ti jẹ nínú ẹran yìí?
Má. Mami, tó ṣe wà náà nìyẹn, kò kéré, mi ò fọwọ́ kan, mi ò ṣe nǹkan.
Torí ẹran yìí kéré o, ṣé o mọ̀ pé mo kà síbẹ̀ ni?
Tó yẹ wà tẹ́ ní filẹ̀ bẹ́ẹ̀ náà lè wà.
O ò dẹ̀ tàánú ẹ̀.
Mi ò ti ta kankan bẹ́ẹ̀.
O ṣú ọ.
Bẹ́ẹ̀ ni mà.
Ìyàwó mi, ṣé o ti jẹun?
Rárá mà.
O ò tí ì jẹun. Wo, tó bá ti ń lọ, tó bá dọ́dọ̀ ìyá Rísíkà ń bẹ̀ yẹn, wàá rí wọ́n ń ta ẹ̀bà àti rice. Ẹni oúnjẹ tó bá fẹ́ ń bẹ̀, wàá rí kó lọ jẹun ń bẹ̀. Ṣé o ti gbọ́?
Yes ma. Ẹ mummy, mo tí ẹ really ṣe ọ̀rọ̀ oúnjẹ ni mo bá wá ń bí báyìí. Ẹ jọ̀ọ́, Múrewá ni mo wá wá síbí. Mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mi ì rójú ẹ̀ ńlẹ̀. Mi ì rójú ọkọ mi ńlẹ̀. Kò kí ń wálé. Tí n bá dé ti pè lórí fóònù báyìí, ìgbà míì gan kò tí ẹ̀ ní gbé. Tó bá máa gbé báyìí, ó máa máa jágbe mọ́ mi ni. Òun busy, òun busy, òun busy, òun ò ráyè, òun ò ráyè. Nítorí ẹ mo ṣe ní pé kí n wá wá sí ibí báyìí. Ẹ jọ̀ọ́ má.
Tí ẹ máa gbọ́rọ̀ tó ń sọ jáde láti gbòòrò ẹnu ẹ̀, ò rí múre wá. Múre wá, ṣó sọnù ni? Ẹ́ mo béèrè lọ́wọ́ ẹ̀, ṣó sọnù ni? Ò rí, òun wá múre wá. Gbà tó yẹ pé táìmù tó yẹ kẹ́ máa ṣiṣẹ́ ẹ̀ ní ṣiṣẹ́. Gbogbo ẹgbẹ́ ẹ̀ tán ná oyún wọn pọ̀ gan nígboro tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ pọ̀ lóyún wọn. Ẹ́ wo Ọlá, kó ṣí àwọlé fún mi. Táwọn kọ́sítọ́mà olóríire, àwọn kọ́sítọ́mà gidi tán bá dé kó tó ṣí àsìta fún mi, kán wá gírísì ara wọn. Kó ṣí àwọlé.
Mami, àǹtí lẹ́wà á ṣì wà ńbẹ̀.
Lẹ́wọ̀ àwo, mo ránṣẹ́ ni. Igbọ́, ó jẹ́ dìde kọ́kọ́ ṣí àwọlé fún mi. Kó ṣí à fún mi jọ̀ọ́, kókó wọlé. Títí wọ́n tó bá ti dé kókó síta.
Ẹ má bínú, sorry. 6 ló máa close ibẹ̀ tí ẹ bá fẹ́ lọ jẹun. Ṣé kò má tètè close? Ẹ gbọ́.
Tó bá ti gbọ́ kò ṣe é mú. Ẹni fẹ́ kú pàdé ní máa sin. Ẹni fẹ́ kú pàdé ní máa sin. Tó bá ti bọ́ kò ṣe é mú.
Ẹ máa dáhùn.
Gẹ́gẹ́gẹ́gẹ́ bí ẹni ń gbẹ̀yìn ló yẹ ká máa gbé fẹ́ o. Tó bá ti bọ́ kò ṣe é mú mọ́.
Ṣé àwọn ní fún mi?
Tó bá ti bọ́ kò ṣe é mú mọ́.
Kọ́sọ́mà bá ti dé kó bá mi kó sí ìta padà. Torí oṣù àgbèrè kan jókòó ọwọ́ kọ́sọ́mà alálùbáríkà kan jókòó.
Tó bá ti bọ́ kò ṣe é kó mọ́.
Kan jókòó kọ́ má dìbì ẹ̀mí wọn.
Ṣé òun máa wò mí ràn báyìí? Mi ò rọ́kọ mi. Mo ti wá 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 wá, mi ò rí. Kò kí ń ṣe àdéhùn èmi àti ẹ̀ rè. Níṣe ló sọ fún mi pé tí má fi lè kó wá sínú ilé òun, òun máa máa kẹ́ mi lójú, òun máa máa kẹ́ mi nímú. Ó wá sọ mí dà báyìí tán. Ó wá pòórá. Ó dá mi dá bùkátà mi. Kò síbi tí mi ò tí wá sí. Ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ ṣe wọ́n máa wò mí ràn rèé tí màá fi kú sínú wàhálà yìí?
No, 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 ọ̀rẹ́ mi. Stop crying. Ó ò ní kú lágbára Ọlọ́run. Ó máa yé ni. Báwo làwọn ọkùnrin ṣe wá burú báyìí? Tó bá ti ń fẹ́yàn, tó bá ti ń fẹ́yàn tán, wọ́n máa promise in heaven and earth. Tó bá kàn dẹ̀ kan wọ́n á change torí pé kí ni wọ́n ti fún yàn lóyún. Gbogbo èèyàn ọkùnrin ṣe wà heartless báyìí náà. Ọ̀rẹ́ mi, má kì í. Ètò dá báyìí lọ́lọ́run máa ṣe. Bẹ́ẹ̀ ni. Mo fẹ́ bèèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣé o ò mọ bàbá àti ìyá Múrewá ni? Àbí any relative ẹ̀ kankan? Because bọ́rọ̀ yìí ṣe ṣẹlẹ̀ yìí, àwọn ló máa lọ ké bá. Bẹ́ẹ̀ ni, ìbọn wọn ló fún ẹ lóyún. Àwọn ló máa lọ ké bá. Ṣé o mọ̀ ẹ̀ kankan ni?
Mo ti gbìyànjú. Mo ti lọ bá màmá Múrewá. Ìṣe ló ń lé mi dànù bí ẹran. Àti màmá àtàwọn àbúrò ẹ̀. Ìṣe ló ń lé mi dànù tó fẹ́ rí mímì látàn. Mi mọ nǹkan míì tí mo tún lè ṣe. I don't know what to do again.
Àwọn Yorùbá bọ̀, wọ́n máa ń pa òwe kan. Wọ́n ní aya burúkú ó ṣe é fẹ́, àna burúkú báyìí ni ò ṣe é ní. Dájúdájú, àwọn parent Múrewá wọn ò like ẹ rárá láti ibì kan síbi kan. But wọ́n tiẹ̀ máa wá ronú pé àwọn gan abiyamọ ni wọ́n, wọ́n mọ bí ọmọ wọn ṣe fi ẹ́ lẹ̀ kó tó di pò sálọ tó ò fi rí mọ́. Wọ́n á tiẹ̀ jẹ́ kó bímọ ẹ̀ náà, kán gbọ́mọ kó lè máa lọ́nà ẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n wá lé ẹ dànù bí ajá, just like that. Ah, àwọn èèyàn burú o. Ẹ̀hẹ́n, ọ̀rẹ́ mi Mọ́lẹ́wà, mo tún fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Ṣé yàtọ̀ sí àwọn family Múrewá tó jẹ́ ọkọ ẹ̀, ṣé o mọ̀ èèyàn kankan tí Múrewá close mọ́? Tó jẹ́ bí ọ̀rẹ́, tó jẹ́ bí kòríkòsùn ẹ̀, tó jẹ́ pé bí nǹkan bá ń ṣe, òun ló máa fi lọ. Ó yẹ kó ní. Bẹ́ẹ̀ ni.
Ó ní ọ̀dọ̀ àáfàá kan tó mú mi lọ ńgbà kan. Ìyẹn ìkan lára àwọn mọ̀lẹ́bí mummy ẹ̀ ni. So a kàn lọ kí màá yẹn ńjọ́ yẹn ni. That's the only person tí mo tún mọ̀ tó jẹ́ mọ̀lẹ́bí ẹ̀. Mi ò mọ ẹlòmíì.
As it is now, máa yẹn ló máa lọ bá yẹn àfà yẹn. Bẹ́ẹ̀ ni, òun ló máa lọ ṣàlàyé fún. Wọ́n tún lè bẹ àwọn ọ̀dà, wọ́n lè bẹ yí nǹkan. Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe nǹkan sí tó máa fi wálé. Ṣàlàyé fún wọn kó fi ẹ̀rọ inú ẹ̀ wọ̀n. Àwọn náà, Ọlọ́run á jẹ́ kó gbọ́ sí ẹ lẹ́nu. Tó bá ti gbọ́ sí ẹ lẹ́nu, tó bá ti bẹ́ẹ̀ ṣe nǹkan ló bá tán.
Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Sórí ntí o bá wà yẹn kékeré ní báyìí níwájú Olódùmarè. Sórí nǹkan tó kù tó máa ṣe fẹ́mi báyìí. Ǹjẹ́ o mọ ẹja ìjìnà ní Kòlóńbí?
Ìjìnà? Ó dàbí ẹni pé mo ti gbọ́ orúkọ yẹn rí, but mi ò mọ̀ bẹ́ẹ̀.
Bọ̀ wá máa gbọ́.
Kò ní sí rárá, ọ̀pọ̀ èèyàn ló mọ̀ bẹ́ẹ̀. Bó jẹ́ àwọn ọlọ́kadà náà ló sọ fún pé ọjà ìjìnà ló ń lọ ni o, wọ́n á mú ẹ dé ibẹ̀. Ṣé tó bá ti wá wọ àárín ọjà yẹn, àwọn tó ń ta lékulẹ́ja yẹn, ààyè tí wọ́n ń bẹ̀, wà wá béèrè ìyá Mọ̀dínà ń bẹ̀. Tó bá ti dọ́dọ̀ ìyá Mọ̀dínà, ìwọ dárúkọ mi fún un, kò ní ṣe báyìí pẹ̀lú ẹ rárá. Sọ pé o fẹ́ ẹyin pẹ́pẹ́yẹ òòjọ́. Tó bá ti wá rà, má jẹ́ ó sán o, ìwọ máa mú bọ̀ ń bí. Tí o bá dọ́dọ̀ èmi ń bí, màá wá gbé kalẹ̀, màá ṣe àwọn ìpèsè kan sí i. Àwọn gbólóhùn tí o máa máa pèlè lórí, màá kó ẹ, wàá máa pè tẹ́lẹ̀ mi. Tó bá ti ṣe yẹn, kí ìwọ kàn gbé lọ sí oríta mẹ́ta ni lóru. Wà wá mẹ́yìn, wà là mọ́lẹ̀, kó rí pé ó fọ́ o. Tó bá ti wá fọ́ yẹn, ilé, ilé tètè, o ò gbọdọ̀ wọ ẹ̀yìn, a kì í wọ ẹ̀yìn. Tó bá ti ṣe yẹn, ọkọ ẹ wá padà.
Ẹ jọ̀ọ́ daddy, ṣé tí mo bá ṣáà ti ṣe gbogbo nǹkan tí ẹ ní ṣe, ṣé Múrewá máa padà wálé wá bá mi?
Àà, Múrewá ò ní padà bí ti báwo. Ó mọ bí Múrewá ṣe jẹ́ sí mi ni.
Mo mọ̀ nítorí ẹ náà ni mo ṣe.
Ó súnmọ́ mi dáadáa náà díẹ̀ náà mo ṣe fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Sórí tó bá ń gbọ́ gbì, gbì, gbì lẹ́nu ọ̀nà ẹ lóòjọ́ báyìí, láàárọ̀ kùtùkùtù, ọkọ ẹ ni. Tí ó bá ń ṣe ọkọ ẹ ló wá tó wá ń kọlẹ̀kùn yẹn wá fọwọ́ rẹ́ mi mú. Àà, àà, dìde, dìde, dìde. Àà, ìṣe wá nílé ràn ẹ́ lọ́wọ́. Àà, èèyàn mi gidi ni Múrewá.
Gbòǹgbò nbí tó fọkàn sí nípa ìfẹ́. Pàbó ló kún já sí òwe. Ta ló máa fẹ́ dénú dénú ọ̀rọ̀ ìfẹ́ lágbára? Ẹ bá bìlẹ̀ rà, ẹ bá bìlẹ̀ rà, sọ. Ṣó yẹ ká fòyà ìfẹ́ ta ní, ṣó yẹ ká bẹ̀rù ìfẹ́ o.
Will you shut up? Ta ni baby ẹ? Oh, ayé ti gba ẹ̀gùn àbí? Mo rí bó ṣe feel relax, ó tún fẹ́ yìí tì. Ó wá lanu, ó lanu gbàgbọ́ ń pè mí ní baby. Mo ṣe bí ìjọmọ̀ kókó lójú ẹ ni. Sórí tí bá gbé gbàjú fún ẹ, o máa máa rí star ni. Listen, sórí ìbágbé mi àti ẹ mi ò fẹ́ mọ́. Mo dẹ̀ ti pe landlord, ti jẹ́ kó mọ̀ pé èmi àti ẹ àjọgbépọ̀ nílé mọ́ torí pé mo fẹ́ kó páàkì gbogbo nǹkan ẹ tó bá wà nílé, kó fi inú ilé ilẹ̀ fún mi. Ṣé o ti gbọ́ mi? Mo ti sọ tèmi o. Ṣé o ti gbọ́?
Múrewá.
Ẹ kí ló fẹ́ ṣe?
No, no, no.
Ọ̀rẹ́ fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí. Àlọ́ ọ̀rọ̀ gbọ́, ọ̀rọ̀ gbọ́. Mo ń sọ máìlì bí fẹ́ fọwọ́ kàn mí. Ó jáwé ni. Ooo, mo ò tiẹ̀ ní stress ara mi lórí ọ̀rọ̀ ẹ̀. Jẹ́ ẹ sọ fún ẹ kí tó fún ẹ ní last warning. Kó nǹkan tó bá ti jẹ́ títí ẹnu lé kó fi inú lé ilẹ̀ fún mi. Ṣé o ti gbọ́ mi?
Kí ló mú ẹ? Kí ló ń ṣe ẹ̀jẹ̀ kókò dájú látara? Kí ló mú ẹ? Ah, Daddy.
Hey, my dear, how are you? I'm set. Ṣé mo pọ̀ tí ń fẹ́ ká jà báyìí sí? Tell me exactly your problem. Kí ló ṣẹlẹ̀ gangan? Bá mi sọ̀rọ̀. Look, ṣé o kì í bá ọ̀rẹ́ sọ̀rọ̀ ni? Nítorí pé ó gbọ́ pé mo tún fẹ́ travel. Láti àná ló ti bẹ̀rẹ̀ gbogbo ohun tó ń ṣe yẹn sí. Why all this? Kò dẹ̀ sígbà tí màá travel tí mi ní arrange something nice down for you. Tí n bá tún wà lọ́hùn, nearly everyone and mama pè báyìí pé Jọkẹ́, báwo ni ṣó wa, okay, kí ló need? Bí mi kò sọ pé ò need nǹkan kan, máa send owó sí ẹ.
Àwọn ọmọ. Kí ló ṣe?
Because you know I love you, isn't it? Kí ló ṣẹlẹ̀?
Then kí wàá ní problem tó máa ní? Mo bí ẹ látànà, ò sọ fún mi. But mo mọ̀ pé traveling ní problem ẹ̀. Ok, tó o bá lè bá mi sọ nǹkan, ṣé o lè sọ fún rẹ? My dear, I believe you can do that for me. Please talk to her. Talk to her. Bá mi bá sọ̀rọ̀. Òun fún ara ẹ̀ bó ṣe wà yìí, láàárín ìṣẹ́jú kan àbí méjì sí mẹ́ta, tó bá rí mi tí n bá kákò tí mo ro nǹkan kan, kì í wá kì í inú ẹ̀ kì í dùn. So mo dẹ̀ rí pé in blood nìyẹn wà. Please talk to her. Okay, it's alright.
Má bá sọ̀rọ̀, sir. Yes, sir.
Ó ṣe mo fẹ́ sáré dé club ni. I want to lọ. Ó ti parí ẹ̀ ẹ̀ mo ń bọ̀ sí. Ṣé o ti ń sìn? Àwọn yẹn náà wọ́n ti miss me there. So I want to go and see them.
Okay, ẹ má pẹ́, sir.
Come on, share my dear, come on. Ṣùgbọ́n mo ń bọ̀ sí.
Jọkẹ́, kí ló ṣe, kí ló fẹ́? Wo ọba tó ń lọ yìí, àwọn set wa pọ̀ ń ta gan-an táwọn fi wẹ̀ tọrọ. Kí wàá ló fẹ́? Mi tẹ̀rù pé ó yẹ kó ní nǹkan kan tó lè máa fi pamọ́ fún un. Wọ́n wà mú kí ló ṣe ká tó wá sọ pé kò sí mọ́mì mọ́. Bàbá mú bàbá as best friend there now. Tó bá tún wá ní nǹkan kan tó láwọn ọ̀rọ̀ kan tó lè sọ fún ọ, ṣebí mi ọ̀rẹ́ lélẹ̀. Bá mi sọ̀rọ̀ now, kí ló ṣẹlẹ̀?
Àgbékẹ́, jẹ́ kí n bí ẹnì kan.
Yes. Okay.
Mi ò dẹ̀ fẹ́ kó parọ́ fún mi rárá. Mo fẹ́ kó sòótọ́ fún mi.
Okay.
Jọ̀ọ́, ṣó ní ìwà burúkú kan tó wà lọ́wọ́ mi tó hàn sí wọ̀ tèmi ò mọ̀? Mo fẹ́ kó sọ fún mi.
Ṣé wọ̀? Tó bá jẹ́ tiwọ̀, ọjọ́ tó ń pín ìwà burúkú, Ọlọ́run jẹ́ kó sí ní lọ́jọ́ yẹn. Kí ló fa question? Ó ní ìwà burúkú náà. In fact, èmi gan-an tí mo jẹ́ ọmọ tálákà tó jẹ́ pé ẹ kó máa ṣe báyìí sí mi pé no, bàbá mi lówó kíni kan. Ó tún kó wa múra, ó tún jẹ́ bàbá ẹ̀ máa ṣe orí fún wa. So ìwà burúkú wo ló tún kù tó fẹ́ ní lọ́wọ́?
Ìwọ náà wò, Fẹ́mi ṣe tiẹ̀, ó lọ. Ayọ̀ ṣe tiẹ̀, òun náà tún lọ. Mo délé Ọlámídé. Mo bá Ọlámídé pẹ̀lú obìnrin. Ọlámídé lé mi bí ẹni tó ń lé ajá. Ó lé mi bí ẹni pé ó lé orí burúkú kúrò nínú ilé ẹ̀. Ọlámídé yẹ̀yẹ́ mi, ó fi mí ṣẹ̀sín lójú obìnrin. Irú ayé wo ni mo wá wá gan?
Pẹ̀lẹ́. So nǹkan tó ń ronú sí nìyẹn.
Ṣé mo ní marry ni?
Nǹkan tó ń ronú sí nìyẹn. Ó wà lè bá daddy sọ̀rọ̀. Kálẹ̀ mi tì mọ̀ ni èmi ti máa túfọ̀ fún wọn. Ó wá daddy òun, ṣé o lè dájú kó dáánú ara ẹ̀rọ kó mọ nǹkan tó fẹ́ ṣe. Wo tó bá tó time Ọlọ́run máa ṣe nǹkan tó dáa. Kí ló ń ṣe ẹ́?
I don't want to tell my dad.
O fẹ́ bá daddy ẹ sọ̀rọ̀. Ta ló fẹ́ bá sọ̀rọ̀? O fẹ́ bọ̀rẹ̀ sọ̀rọ̀. O fẹ́ bá daddy ẹ sọ̀rọ̀. Ìyí ìyà kò tún sí. Kí ló ń ṣe ẹ́? Mi fẹ́ kó ronú pa rẹ̀ o. Ṣó ti yé ẹ? A máa wá nǹkan tá a máa ṣe sí.
Àgbékẹ́, tó bá bí èèyàn mọ́ èèyàn, ò lè ṣe jù báyìí lọ. Nítorí pé oríṣiríṣi ọ̀rẹ́ ló wà. Yes. Inú mi dùn pé Ọlọ́run bá ó fi ẹ́ support ẹ. Kò ṣí ọ̀rẹ́ yàn. Do you understand? Tó bá ń bọ̀ ọ̀rẹ́ kan rìn, tọ́rẹ́ èèyàn ò bá dáa, ó máa mọ̀ láìpọ̀ rẹ̀ yóò dáa o. Tó bá ń bá rìn, tó bá advice lọ́nà tí ò dáa, wàá mọ̀ pé ọ̀nà tí ò dáa ló ń gba advice ẹ̀. But tó bá yẹ pé tó yẹ pé ó ní sugar coated mouth, tẹ́lẹ̀ àwọn ẹlẹ́nu dídùn, kò sí bó ṣe lè ṣe, you can't escape them. Ìyẹn la ṣe máa ń sọ pé kọ́lọ́ máa ká lùgbàdì ọ̀rẹ́ burúkú. But I appreciate you a lot. Ilé ọ̀nà tiẹ̀ náà ní dàrú. Ọlọ́run tó so yín pọ̀ pé kẹ́ máa ṣe ọ̀rẹ́, àárín yín ò ní dàrú. Mo máa tọ́ bí ẹ, mo mọ̀ ẹ́ pẹ̀lú ọmọ mi, mo dẹ̀ mọ̀ ẹ́ bí ọmọ. Ọ̀rẹ́ náà tẹ́ ń bára yín ṣe, ẹ̀ ní kábàámọ̀ ẹ̀ lágbára Ọlọ́run, ẹ máa ṣe pẹ́pẹ́. Àjọkẹ́, can you see yourself? Ọ̀rọ̀ ta ni kí bàbá má gbọ́? Bàbá ló padà wá jókòó sìn tó ń sọ báyìí. Ilé ayé yìí simple gan.
Látìgbà tí màmá ẹ̀ tó ti ṣẹlẹ̀, tí n bá fẹ́ fẹ́ obìnrin mi, máa fẹ́ ẹ. Ṣùgbọ́n a lè rò kó máa ya níbo kó ló ya nírò. Kápá ẹ̀ lọ ká Olúwa ẹ̀ dépò tí ò ní jẹ́ kí ra ẹ̀ ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ fún ẹ. I'm the next person to you. Màmá ẹ̀ ò sí láyé. Gbogbo nǹkan tó ń kó lè wà lórí ẹ̀mí ẹ̀ láyé, wàá rí létẹ̀ pẹ̀lú mi. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tí lè gbà ọ́. Wàláì. Ọlọ́run dẹ̀ ó fi mí fún ẹ tọ́. Yes. Ṣé wàá rí ọ̀rọ̀ pé èèyàn yan partner, yálà obìnrin yálà ọkùnrin, ó ní ìdádúrà. Ó ní ìdádúrà, kì í ṣe nǹkan tí èèyàn rush into. No. Kì í ṣe nǹkan tí èèyàn máa kàn déédéé bẹ́ gìjà pé ah, kíní kan ọ̀rẹ́ mi lágbájá ó ti ṣe wedding, tàmẹ̀dò ó ti ṣe introduction. No! Gbogbo ala máa jẹ breakfast. Àsìkò tó ní kálukú máa jẹ tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Súnmọ́ bìlà. So no problem. Ah, you don't need to fear. O ní láti bẹ̀rù, èmi ni bàbá ẹ̀. Gbogbo nǹkan tó ń kó lè wà nínú ẹ̀ yóò máa sọ fún mi ní. Kò sí tó ń bọ̀ lókè tí lè wà. Kọ́ ọ́ lọ́ọ́ má jẹ́ kárí lámúlòkó. Yeah, my darling, my dear, come on. I love you. Agbẹ́kẹ̀mí, thank you very
Kúròkúrò ti bá Múrewá sọ̀rọ̀ ni, why tó tún ṣe ń act bí eléyìí?
Orí o fẹ́ sọ mí di èèyàn tí ò mọ̀ nǹkan tó ń ṣe ń sìn. Wá, bóbìnrin ṣe ń náwó fún ẹ, inú ẹ dùn sí àbí? Àbí gbogbo owó tí Arámidé ná fún ẹ, ibo lo rò pé ó ti ń rí? Nǹkan tó ń ṣe leléyìí tó fi ń rówó tó ń ná fún ẹ. Ìwọ fúnra ẹ ọkùnrin ní ẹ, ó yẹ kí ìwọ náà máa náwó fún obìnrin bó ṣe ń ná fún ẹ yẹn, kí ìwọ fúnra ẹ náà, kí ìwọ náà máa náwó fún padà. Wake up now.
Ẹ Múrewá, ṣé o rí nǹkan táwa ń ṣe? Àwọn ò kí ń pè ní koké bó ṣe ń pè yẹn. Ọjà làwa máa ń pè.
Oh yes.
Ah, ọjà nínà kí ló tó ń bẹ̀rù báyìí? Àwa tá a jóbìnrin gan níṣe là ń dàyà kọ́.
Àbí?
Wo owó ló ṣe kókó o. Owó yẹn gan ni kò wò.
Nǹkan tí mò ń sọ bóyá kò yé yín. Àti ọjà àti cocaine. Kókó bẹ̀ ni pé nǹkan kan náà la jọ ń sọ. Kí ní tà ń ṣe yìí? It's a big risk. Báwo ni èèyàn ṣe máa gbé cocaine kọjá airport?
À ń gbé.
A whole airport.
Bọ́ à ń gbé now.
Ẹ ń gbé báwo risk ni?
Hold on.
I take the head.
Calm down. Ó ṣàlàyé connection ta ní fún un.
Ẹ now.
Hey, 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 you're all under arrest.
Tight one.
Ẹ wo, ẹ officer, ẹ jọ, ẹ ọlọ́pàá, ẹ jọ torí t'Ọlọ́run. Ẹ wo, ṣé ní bẹ́ẹ̀ ṣe ń wò mí? Èmi ò bá wọn mọ́ ẹni tí ń pa ẹ o. Àwọn ni wọ́n ń ṣe ìjọ, mo ṣẹ̀ṣẹ̀ dé ni wọ́n ṣẹ̀ ń bá mi sọ mi lè ṣe.
Ọjọ́ ìdákẹ́jọ́ kí ló ṣe ẹ́?
Hey, hey, keep quiet, keep quiet, keep quiet.
Ẹ wo, èmi ò sọ̀rọ̀ ní kankan, ẹ̀yin oníbọn ni.
Hey, keep quiet. You have the right to remain silent because anything you say might be used against you in the court of law.
Ipa ò rajà, ipa ò ta, ipa ò rajà, ipa ò ta. Ọ̀rẹ́ ló yẹ ká máa ṣe, kò yẹ ká bára wa ṣọ̀tá. Àmọ́ béèrè ṣíṣe ò bá wọ̀ mọ́ o, kó ní kálukú ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀rẹ́ ló yẹ ká máa ṣe nínú ìgbéyàwó wa. Àmọ́ béèrè ṣíṣe ò bá wọ̀ mọ́, kó ní kálukú ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀rọ̀ ìgbéyàwó ó gbà ká kíyè sára. Ọ̀rọ̀ ìgbéyàwó sẹ́ẹ̀sì ní nìna.
Bọ́dà Múrewá ni o. Wọ́n ti mú wọn ni, wọ́n ti mú wọn, wọ́n ti mú wọn bẹ́ẹ̀.
Múrewá, kí ló ṣe?
Mami, wọ́n ní wọ́n gbé ògbògi olóró lọ gbé a.
Ah, ah, egbògi olóró! Múrewá ti tèmi. Hey, mo dáràn.
Mami, ẹ wò.
Múrewá, oògùn olóró.
Wọ́n ti ọlọ́fẹ́ máa gbé wọn lọ sí Àbújá báyìí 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 báyìí, tá a bá ṣe kíá, wọ́n máa lọ já wọn sí Àbújá ni o. Mami dẹ́ mú mi jà.
Àbújá kẹ̀?
Mo mi ìmọ̀ kan tó fẹ́ ṣe.
Àbújá, ibo ló wà sí? Ibo ló wà? Sọ fún mi, ibo ni?
Mo ẹja lọ, ẹja lọ.
Ah, mo gbé Múrewá, ìjọ wo ló bẹ̀rẹ̀ gbogbo nọ́ńsẹ̀nsì yẹn?
Mo sọ fún ẹ, káwí fún mi ká tó dá ní ṣùgbọ́n gbàjàkadì ọ̀wá ń bọ̀ nísìn.
Ọmọ tó filẹ̀ ń gbà yẹn tó fi ń pa ó ti wá ń lọ bàbá yẹn tọmọ mi ń jayé bẹ́ẹ̀ pẹ̀lú ọmọ tó bí. Ẹ òun ò jẹ́ sọ ọkọ fún ẹ tí ò bá yí ẹ ìjọ tó lọ lọ nọ́mbà mi ó tó wà switch off.
Ọ̀rẹ́ mi, má ṣe bẹ́ẹ̀ yẹn. Ọmọ nǹkan tó fọ́nì ni pé mo gbà pé mo ṣìwà wò. Sórí lọ́wọ́ yìí mo dẹ̀ ti kọ́gbọ́n. Nọ́mbà mi ti wà ọ̀nà báyìí. Anytime tó bá pè é ló máa ring.
Ó fọ́ ni nọ́mbà ṣó o jẹ́ ṣì ní fóònù tó ní ó wà lọ́wọ́ ẹ̀ mi lè pè ẹ́ torí kò sí ẹ̀pù tó fẹ́ ṣe fún jẹ́wọ́ tètè má lọ.
Mo ní fóònù wà lọ́wọ́ mi. Ọ̀rẹ́ mi, àní nọ́mbà mi ti wà ọ̀nà sí, ó lè máa pè mí. Anytime kò sí bó ṣe máa pè mí sí òun àárín ìwọ dial ẹ̀ sìn.
But sórí má bínú.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́. Pẹ́yìn ni mo tún rí. Ah, mo mà bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ta ló lè rí yín tó máa ní ẹni yìí ti jìyà rí? Ọmọ ńkọ́?
Mo dúpẹ́ f'Olúwa, ọmọ mi wà láyọ̀ àti àlàáfíà.
Ah, mo bá yín dúpẹ́, dúpẹ́. Ah, àmọ́ kéèyàn tó rí yín bí ìgbà téèyàn lọ sí ọ̀dọ̀ Buhari lọ́hùn, bí ìgbà téèyàn lọ sí Aso Rock ni. Wọ́n ti fẹ́ ní mí lára páńgẹ́tì. Mo ṣàlàyé títí ẹnu fẹ́ bó. Arákùnrin gan, wọ́n tún fà mí lé lọ́wọ́ tán, òun náà tún bẹ̀rẹ̀ tiẹ̀. Ah,
Bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn.
ẹ pẹ̀lẹ́.
Ẹ rà sà.
Inú mi máa dùn tí mo rí yín o.
Gbogbo ilé ńkọ́?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́. Ẹ ìyá wa, ẹ má bínú. Mo ṣẹ̀ yín, mo wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ náà ni. Ẹ jọ̀ọ́, á tù mí kẹ́ dáríjì mi.
Àfà, ṣé kò sí o? Kí ni nǹkan tí mo lè ṣe fún yín?
Tí ẹ bá gbàgbé lọ́jọ́sí tí ẹ wá sọ́dọ̀ mi, tẹ ní ẹ fẹ́ kí Múrewá ọkọ yín o kó padà wálé. Tí mo wá ka àwọn oríṣiríṣi nǹkan tẹ máa lọ rà. Pàápàá tí mo ní kẹ́ lọ ra ẹyin pẹ́pẹ́yẹ fún mi lọ́jà. Tẹ wá rà tán tí mo ṣe àwọn nǹkan kan tí mo ní kẹ́ lọ là mọ́lẹ̀ lóríta mẹ́ta pọ́kọ yín á wá. Ẹ dákun, nǹkan tó ń là mọ́lẹ̀ tó fọ́ tó túká yángayánga. Dájúdájú kẹ́ sì mọ̀ pé nǹkan yẹn kò láǹfààní tó máa ṣe. Ó máa tú yín ká náà ni. N ta ṣe yẹn kò ń ṣe pọ́kọ yín máa padà wálé, kó ó máa lọ tèfètèfè ni. Èmi sì kọ́, ìyá ọkọ yín ni.
Àfà, tí mo bá gbọ́ yín yé, ẹ̀yin tẹ fún mi ní ọjọ́ kìíní àná pé kí n lọ fọ́ ní oríta mẹ́ta, kí àárín èmi àti ọkọ mi Múrewá kó lè dàrú ni àbí?
Bẹ́ẹ̀ ni, ìyá ọkọ yín fi tú yín ká ni.
Ìyá ọkọ mi ló dẹ̀ rán yín. Well, kò sí wàhálà. Ṣé rí nǹkan kan tèmi gbàgbọ́ nílé ayé ni pé kò sí bó ṣe lè wù kí gbogbo ẹ̀ ṣe rí, bá ti wáyé páàrí láàrí. Gbogbo nǹkan tẹ́yin ń ṣe lọ́jọ́ yẹn, ẹ̀yin rò pé ẹ ṣe mí níbi ni. Àmọ́ ṣe lẹ sún mi báre.
Ah, alhamdulillah.
Ìṣe lẹ tì mí débi ayọ̀ mi. Ṣèbí èmi náà rè lọ́jọ́ èní. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá. Ṣe alhamdulillah.
Èmi náà bá yín dúpẹ́, èmi náà bá yín dúpẹ́, mo bá yín dúpẹ́.
Ṣé wá rí, èmi ò ní nǹkan kan tí mo fẹ́ fi yín ṣe o. Ní ti ìdáríjì tẹ bá wá sọ́dọ̀ mi, mo ti dáríjì yín. Àmọ́ mo tún fà yín lé Ọlọ́run ọba lọ́wọ́.
Ìyá wa.
Ìdájọ́ tó tọ́ àti tó yẹ k'Ọlọ́run ọba kó bá mi ṣe fún yín.
Ah, ìyá wa, ẹ má wá ṣe yẹn.
Àfà, àfà,
Ah, ìyẹn ló le jù. Arákùnrin, bá mi bẹ̀ wọ́n sí àjọ.
àfà, ẹ má jẹ́ embarrass ẹ lọ sà.
Ah, kóòtù Ọlọ́run, kóòtù Ọlọ́run lé.
Àfà, ẹ lọ, ẹ lọ àfà.
Ah.
Múrewá, ṣó rí pé ẹni bí nìwọ ẹ̀ tí ń fọmọ rí léwẹ̀. So olórí láyà, o tún lè wá mi wá àbí? Nígbà tí gbogbo ẹ̀ ti dàrú fún ẹ tó ń sìn. Èmi rèé o, èmi tí ẹ rò pé mi ò lè pàgọ́, òun ni mo ṣe bẹ́ẹ̀ tí mo kọ́lé alárinrin. Jọ̀ọ́ torí Ọlọ́run, tí o bá fẹ́ kọ́lọ́run kó ba tiẹ̀ jẹ́ lódindi nílé ayé ẹ̀, má ẹ̀ bá wa mi wá mọ́. Tó bá fẹ́ kí n ṣépè àbí àmọ́ fún ẹ. Ìta.
Má ṣe bẹ́ẹ̀ yẹn, má ṣe bẹ́ẹ̀ yẹn. Jọ nítorí t'Ọlọ́run. Ẹ tó bá tiẹ̀ máa lé wa bọ́ta, jẹ́ kí nǹkan tí ẹ rọ́mọ mi jọ. Just for one minute.
Kò dẹ̀ ní dáa fún ẹ fún nǹkan tó sọ yẹn. Kò ní dáa fún ẹ, ò ní jèrè pẹ̀lú nǹkan tó sọ yẹn. Kí wọ́n rí ọmọ tiẹ̀. Ṣé o mọ bí mo ṣe bímọ náà ni? Àbí ṣé o mọ bọ́mọ náà ṣe ń jẹ bó ṣe mu látijọ́? Ṣé o mọ bó ṣe dàgbà ni? Lẹ́nu tiẹ̀. So o tiẹ̀ lọ́mọ lọ́dọ̀ mi.
But Àǹtí Lẹ́wà, ẹ má bínú, kò tó yẹn. Ẹ̀jẹ̀ kẹ́tẹ́ ẹ wọ́lá ẹ̀jẹ̀ tó wà láàárín.
Abọ́létè, ò ní ṣoríire.
Àti wọ àtẹ̀gbọ́n ẹ àti àbúrò ẹ tó kù àti ìyá yín, gbogbo yín òfò ní gbogbo yín máa ṣe papọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Ó ti gbàgbé ni, àbó ti gbàgbé bí ìwọ yìí in particular bó ṣe lé mi dànù, tó lé mi dànù bí ajá lọ́jọ́ kìíní àná, àbí tí màmá ẹ torí kò yẹ ṣé àmọ́ mi nídìí pẹ̀lú oyún ẹ̀gbọ́n ẹ nínú. So gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà yìí, fámílì òfò ní yín, fámílì ọ̀ràn ní yín, àbí? Kò sí wàhálà, mi ò ní nǹkan tí mo fẹ́ bá yín sọ o. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ máa kó ní tiyín. Bẹ́ẹ̀ ni mo sọ. Àdàbí tí ò bá ṣe pé inú kan ni mo fi bá gbogbo yín lò lẹ́ẹ̀fi ní kò ní tiyín.
Ẹni ò mọ ìwúra o níta nù wọ́.
Ọ̀gá kẹ́kẹ́, ẹ má yẹ yẹrẹ. We are busy, we are busy now now. Get out, get out, get out.
Tó bá ti bọ́ kò ṣe kú
Get out, get out. Get out.
Bíbí o tiẹ̀ gbọ́ tèmi.
mọ́ o.
Get out there.
Ẹni ń kọrin pàdé ẹni fẹ́ jọ.
Ipa ò rajà, ipa ò ta, ipa ò rajà, ipa ò ta. Ọ̀rẹ́ ló yẹ ká máa ṣe, kò yẹ ká bára wa ṣọ̀tá. Àmọ́ béèrè ṣíṣe ò bá wọ̀ mọ́ o, kó ní kálukú ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀rẹ́ ló yẹ ká máa ṣe nínú ìgbéyàwó wa. Àmọ́ béèrè ṣíṣe ò bá wọ̀ mọ́, kó ní kálukú ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀rọ̀ ìgbéyàwó ó gbà ká kíyè sára. Ọ̀rọ̀ ìgbéyàwó sẹ́ẹ̀sì ní nìna ó gbà ká kíyè sára. Torí pé ojú làlà kan fi ń ṣọ́rí, ojú ní fi ń ṣọ́rí. Ohun ẹlẹgẹ́ ní ìgbéyàwó jẹ́. Ẹ jẹ́ ká fúnra o, kómi má bà tẹ̀yìn ọ̀gbìn lẹ́nu. Ipa ò rajà, ipa ò ta. Ẹ má ṣe ṣì mí gbọ́ o, kò sígbéyàwó kankan tó pé. Ṣùgbọ́n bọ́rọ̀ wa ò bá wọ̀ mọ́, ẹ jẹ́ ká fúnra. Àní bọ́rọ̀ wa ò bá wọ̀ mọ́, ẹ jẹ́ ká kíyèsára kómi má bà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Torí pé ọ̀rẹ́ ló yẹ ká máa ṣe nínú ilé wa. Ọ̀rẹ́ ló yẹ ká máa ṣe lọ́dẹ̀dẹ̀ ara wa o. Bọ̀rọ̀ wa ò bá wọ̀ mọ́, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ o. Torí ipa ò rajà,